Lóró ikú ni òpin ẹ̀ṣẹ̀. Sin is deadly, death is end of sin.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Have mercy, Ọlọ́run dáríjì wá.
Ọlọ́run ni ọ̀rọ̀ òpó tó gbé ayé ró. Ọ̀rọ̀ yìí ló kọ́kọ́ wà nígbà tí kò sí ayé. Ó sọ̀rọ̀ di abẹ̀mí ènìyàn. Èyí lágbára tó ga jù nínú agbára tọlọ́run ní. Èyí lágbára tó tóbi jù nínú ohun gbogbo tọlọ́run dá.
Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Have mercy, Ọlọ́run dáríjì wá. We plead the blood of Jesus, coronavirus enough of you.
Coronavirus, ìránṣẹ́ Lucifer, cancer àti àwọn àìsàn gbogbo, a rán wọn sáyé ní láti kórè nínú ipò àti àlìkámà tí wọ́n ti ń dàgbà pọ̀ ní ọjọ́ pípẹ́. Kí ni yóò kú ọkù? Ọ̀rọ̀ ṣáá ní ìdájọ́ rẹ̀. Gbọ́, kí ni yóò kú ọkù?
Ọ̀rọ̀ ṣáá ní ìdájọ́ rẹ̀.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ké tàntàn.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ ìṣítí ni.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ yìí ó ń bá ọ wí.
Má ṣe jẹ́ kó jìnnà, má ṣe jẹ́ kó pẹ́.
Ọ̀rọ̀ yìí ó ń bá ọ wí.
This is your last opportunity.
Má ṣe jẹ́ kó fọwọ́ rú.
Ìwọ ò tí jẹ̀bi ikú rárá.
Má ṣe jẹ́ kó fọwọ́ rú.
Coronavirus pẹ̀lú cancer.
Wọ́n ti rí ọ rárá.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Wọ́n ní ṣá ní coronavirus jẹ́.
Ronúpìwàdà, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Wọ́n ní ṣá ní coronavirus jẹ́.
Gbogbo ìdílé tó kígbe oró nípa coronavirus.
Ọlọ́run kò tù yín nínú.
Ẹ̀mí tó lọ ní Italy kò ló ń kà.
Ọlọ́run kò tù yín nínú.
Àwọn ẹ̀mí tó lọ nílùú China, ìlú àbọ̀rìṣà tí kò mọ Ọlọ́run. I plead the blood of Jesus nílùú China.
Ọlọ́run kò gbàkóso.
America, I plead the blood of Jesus.
Ọlọ́run kò gbàkóso.
Àwọn tó kàn nílùú London, wọ́n sọkúnsọkún, omijé ti tán lójú. Àwọn tó túmọ̀ ní tọkàn ní gàngàn tó dágbére láì fún wa lára. Gbogbo ìdílé tó ṣẹlẹ̀ sí yẹn, Ọlọ́run kò tù wọ́n nínú. I plead the blood of Jesus nílùú London.
Ọlọ́run wá gbàkóso.
I plead the blood of Jesus gbogbo Europe.
Ọlọ́run kò gbàkóso.
I plead the blood of Jesus gbogbo Europe.
Ọlọ́run kò gbàkóso.
I plead the blood of Jesus ní Nigeria.
Ọlọ́run kò gbàkóso.
I plead the blood of Jesus nílùú Ghana.
Ọlọ́run kò gbàkóso.
The whole world. I plead the blood of Jesus.
Ọlọ́run kò tù wá lára.
Àmọ́ pẹ́ṣẹ̀ ní dáríjì wá.
Ọlọ́run dáríjì wá.
Òdodo kò sí nínú ayé mọ́.
Ọlọ́run dáríjì wá.
Africa, God is calling you. All Europe, come back to Jesus. The whole world, God is calling you. Christian, come back to Jesus. Muslim, come back to God. The whole world, come back to God.
Our agreement will change the whole world.
Our agreement will make God happy.
Our agreement will change the whole world.
Enough of killing people.
Our agreement will change the whole world.
Enough of bad government.
Our agreement will change the whole world.
Enough of racism.
Our agreement will change the whole world.
Black and white, we all the same.
Our agreement will change the whole world.
Black and white, we all the same.
Our agreement will change the whole world.
We plead the blood of Jesus.
Coronavirus, enough of you.
We are back to you, Jesus.
We need you. We need you.
We are back to you, Jesus.
We need you. We need you.
Ẹ kúrọ̀lẹ́ nílé lóko lájò ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi pátápátá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri gbogbo àgbáyé, láti Nàìjíríà ní o, l'Amẹ́ríkà ní o, nílùú òyìnbó ń bí ní o, ní Qatar ní o, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi pátápátá, tẹ́ ẹ ti ń wo ètò wa Crystal Africa, iléeṣẹ́ Crystal Africa TV la wà ní agbo òṣèré ní ètò ní iléeṣẹ́ Crystal African TV. Mo kí gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀ sórí ètò wa ní ọjọ́ ti tòní yìí. Mo dẹ̀ kí pé gbogbo wa náà ni ó máa yé pé ìdí tí mi ṣe ṣètò látijọ́ yìí nítorí kòrónà tó ń lọ lọ́tún tó ń lọ lọ́sì. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè wípé mi ò fi ẹnikẹ́ni ṣàwátì nínú gbogbo àwọn olólùfẹ́ wa. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ wá mi tì, ọpẹ́ ní f'Olúwa Elédùmarè lókè ọ̀run. Mo tún fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún pípa tó pa wá mọ́, tí kò jẹ́ kí gbogbo àjàkálẹ̀ àrùn tó ń lọ káàkiri, tí kò jẹ́ kó ya ilé wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ pé àwọn tí wọ́n yà lọ́dọ̀ wọn náà, Olúwa Elédùmarè kó bá wa tẹ́ gbogbo wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo ìdílé tí irú nǹkan bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ sí, Olúwa kó bá wa rọ̀ wọ́n lọ́kàn, Olúwa kó bá wa tù wọ́n lára. Gbogbo irú ilé tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn ò ní rírú ẹ̀ mọ́ lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá wípé nínú 2020 tá a wà yìí, a ní rógun àjàkálẹ̀ àrùn o. Gbogbo nǹkan tó bá ní ká ṣe, ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká fọwọ́ wa, ẹ jẹ́ ká, tí kò bá necessary láti lọ síbì kan, ẹ jẹ́ ká jókòó sílé wa. Mo kí gbogbo wa pátápátápátá. Mo ní mi ò nálejò lénìí nítorí ẹ mọ̀ pé fáírọ̀sì ṣì wà ń ta, so kò tí ì jẹ́ ká nálejò. Àmọ́ mo ní topic kan tí mo fẹ́ wá treat lénìí tó jẹ́ pé mo ti fẹ́ wá ṣe tipẹ́, àmọ́ títorí pé mo èmi náà busy díẹ̀, but mo wò pé èní mo ní láti wá ṣe topic yẹn lénìí. And topic tí mo dẹ̀ fẹ́ wá ṣe lénìí yìí, topic gidi, topic tó jẹ́ pé nǹkan tó ń lọ káàkiri gbogbo àgbáyé, òun ni mo kàn jókòó tí mo rò pé ṣó yẹ káwọn nǹkan báyìí, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ nínú àsìkò tá a wà yìí. Ìdí nìyẹn tí mo ṣe wò pé mo fẹ́ wá ṣe ètò yẹn ní òní. Ẹ bá mi wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ ṣètò yẹn lénìí yìí. Kódà gan pàápàá inú mi á dùn tí mo bá lè rí àwọn èèyàn láti pè wọlé, because bí ó ṣe rí ní ara ti tèmi, lọ́kàn ti tèmi, opinion ti tèmi lèmi fẹ́ sọ. Oníkálukú dẹ̀ ló ní opinion ti tiẹ̀ náà láti sọ lórí topic tí mo fẹ́ sọ lónìí yìí. And nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ lénìí, mi ò fi bá ẹnì kankan wí, because nǹkan tí mo fẹ́ sọ ó dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ dẹ̀ ni, kò sẹ́ni tí ò lè taba, ó taba, ó lè ta bẹ́mi gan fún ara mi tí mò ń sọ̀rọ̀, tó jẹ́ pé èmi náà máa rí ti tèmi ṣà nínú ẹ̀, àwọn tó wà nílé náà wọ́n á rí titi wọn ṣà nínú ẹ̀. So ìdí nìyẹn tí mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ó máa ta bá olúkálùkù, àmọ́ mi ò fi béèyàn kankan wí. Àǹfààní dẹ̀ wà fún ẹni tó bá fẹ́ sọ opinion titi ẹ̀, tí yóò bá ti jẹ́ pé bóyá pé èèyàn fẹ́ búyàn tàbí èèyàn fẹ́ sọ tàbí èèyàn fẹ́ fi comment burúkú sórí ètò. Àǹfààní wà fún ẹni tó bá fẹ́ sọ opinion titi ẹ̀ náà lórí nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n lè pè wọlé láti sọ tiwọn, wọ́n lè tẹ̀ sójú òpó, màá kà á síta. So àǹfààní wà fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn lónìí. So ìdí nìyẹn tí mo yẹ sọ pé ètò yìí, ètò tó Ó mú mi lọ́kàn gidigidi gan ni. Torí ẹ̀ ni mo ṣe ní pé mo fẹ́ ṣe ní òní yìí. Ẹ bá mi share, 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 share. Ó wà very very important. A lè sọ pé àwọn èèyàn wà níbi fine, àwọn kọ̀ọ̀kan lọ síbi iṣẹ́, but àwọn tó wà nílé wọ́n pọ̀ ju àwọn tó wà níbi iṣẹ́ lọ. So ìdí nìyẹn tí mo ṣe wò pé wẹ́ ẹ jẹ́ ká treat ẹ̀ lénìí. Ẹ bá mi share, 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 gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátápátá káàkiri gbogbo àgbáyé. Ẹ mọ̀ pé mo máa sọ fún yín pé nǹkan tó máa ń dùn mọ́ mi nínú òun ni tẹ́ bá bá mi ṣe ètò yìí. Àmọ́ kí gbogbo yín pátápátá, ó tọ́jọ́ mẹ́ta, mo ti miss gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ni mo ṣe wò pé ó ti sú mi o, mo ní láti padà wá sórí ètò kí n máa ṣètò. Mo ti sọ pé even gan nínú COVID-19 tá a wà yìí, tí mi bá tiẹ̀ ní any topic gan tàbí mi ní àlejò tí mo fẹ́ gbé wá gan, bó jẹ́ ká kàn tiẹ̀ máa play music, ká máa dára wa lára yá, because agbo òṣèré la pè é. Mo lè play music, mo lè play orin, mo lè play actor, àwọn movies actor. So ìdí nìyẹn tí mo lè sọ pé mi ò fẹ́ dọ́lì, because mo mọ̀ pé àwọn èèyàn, ẹ má jẹ́ ká parọ́ tàn ra wa jẹ, ilé ti sú everybody, orí ẹ̀wọ̀n èèyàn ti fẹ́ yí sílé. Èmi gan ilé ti sú mi, but a dẹ̀ mọ̀ pé gbogbo wa náà la mọ̀ pé fún àǹfààní ara wa náà ló ṣe ní pé ká dúró sínú ilé, because tí kò bá rí bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ni ò bá ti kú dànù. Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àláwà tó dẹ̀mí wa sí, tí kò tí ì jẹ́ kí wọ́n gbé ẹnì kankan gbìn nínú gbogbo wa. Olúwa, mo dúpẹ́. Èmi fún ara mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó súnmọ́ mi, pàápàá jùlọ àwọn kan wà tí wọ́n súnmọ́ mi tí coronavirus ti mú lọ. Kì í ṣe dúdùnú mi, but síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀ ó yọ Ọlọ́run. Mo tún sì ń fi ọpẹ́ fọlọ́run náà ni, because èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló súnmọ́, tó jẹ́ èèyàn tó súnmọ́ mi, tó yẹ pé ìgbà tí coronavirus yìí bẹ̀rẹ̀, mo dẹ̀ ti lose àwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọn ti kú. So ìgbà tó tí kiri yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ó jẹ́ kémi gan wà dáhùn pé ah, irú ilé ayé wo leléyìí, irú ibo là ń lọ, ṣáyé ti fẹ́ parẹ́ ni. Àmọ́ gbogbo ẹ̀ ni ó pẹ̀lú gbogbo ohun tí mo fẹ́ sọ lórí ètò lénìí, àfi ń kọ́gbọ́n ni. Ẹ̀yin náà ẹ máa mọ́gbọ́n titi yín wá fẹ́mi náà, èmi náà máa sọ ti tèmi. Ìdí nìyẹn tí mo ṣe ní àǹfààní wà fẹ́ni tó bá fẹ́ pè wọlé. Ẹ lè pè wọlé kẹ́ fún mi l'opinion tí yín, ẹ lè kọ́ sójú òpó nígbà tí ètò bá ti bẹ̀rẹ̀. Mo kí gbogbo èyí tẹ́ ti join mi lórí program pátápátá pátápátá. Vicky Lafion, my personal person, I must say it, I miss you so much. My beautiful personal person, I miss you so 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 much. I can't wait to see you. I can't wait for this virus to go, because mo ti miss social life mi, ó ti sú mi. And Princess Abby Adedayo, thank you for joining me. Josephine Ọ̀nàbànjọ, àwọn tí tèmi nìyẹn, ọmọ ọlọ́jọ́ bí. Mo fi àsìkò yìí kí gbogbo èèyàn ọmọ ọlọ́jọ́ bí tinú oṣù May tí a wà yìí. May 19 is Josephine Ọ̀nàbànjọ. I greet you, my personal person, èèyàn mi, ẹ̀jẹ̀ mi, happy birthday to you. Igba ọdún ọdún kan ni, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, àlàáfíà àtẹ̀mí gígùn. Mi ò ní wá yín tí o. Àwọn ọmọ wa wọ́n á dàgbà, àní fi ọwọ́ wa gbé àwọn ọmọ wa sí lórúkọ Jésù. Mo kí yín pé happy birthday to you. Bákan náà mo kí lovely and gorgeous Zara Kenge Momsi to be my fresh. Thank you so much, my personal person. My Vicky Lafion, may their soul rest in perfect peace. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ ṣe program tí mo fẹ́ ṣe lénìí. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la, èní la rí, àmọ́ ọ̀la, because nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní èní, ọ̀nà méjì ló pín sí, but màá make sure pé mo tètè ṣe pápápá, mi ò ní gbàsíkò àwọn ẹlò, because mo mọ̀ pé àwọn míì máa ń ṣe online music tí àwọn èèyàn máa fẹ́ lọ gbọ́. And Pèmísíre Fọlábora, thank you for joining me. Olúwatìmílẹ́yìn Falẹ́yìn, Mr Team Connection, thank you for joining me. Josephine Ọ̀nàbànjọ, yes, you look pretty. Mo look pretty, oh yes, because kì í ṣe èmi nìkan, gbogbo everybody tó wà ní tó ń jókòó sínú ilé nínú coronavirus, gbogbo wa la look good, because a kàn fresh ni, à ń jẹun, èèyàn dẹ̀ wà nínú ilé, èèyàn jáde. Àṣà lè sọ pé kí coronavirus má lọ, a lè sọ pé kó má lọ now. Then Olúwatìmí Falẹ́yẹ, all glory belong to God for keeping us safe. Yes o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mi pọ̀, ọpẹ́ mi pọ̀, ọpẹ́ mi pọ̀ lórí gbogbo àwọn tó súnmọ́ mi. Ọpẹ́ mi pọ̀ lórí gbogbo àwọn tó súnmọ́, látòrí Àbíkẹ́ Àdè, Olúwatómilọ́lá mi, pé mi ò fi wọ́n ṣàwátì. Ọpẹ́ mi pọ̀ lórí Team Connection, my one and only Ẹ̀jẹ̀ mi, my personal, wípé mi ò fi ṣàwátì. Ọpẹ́ mi pọ̀ lórí Vicky Láfihàn pé mi ò fi àwọn náà ṣàwátì. Ọpẹ́ mi pọ̀ lọ́wọ́ Josephine Ọ̀nàbànjọ, èèyàn mi látàrí alálùmọ́lẹ̀, pé mi ò fi àwọn náà ṣàwátì. So inú mi dùn gidi gan. Lábọ̀sẹ̀ ọdún tán, thank you for joining me. Bákan náà ni mo kí my HRM, my one and only kábíyèsí o. Thank you for joining me, sir. Yes, ìjọ ọpẹ́ mi rèé, Tìmílẹ́yìn, ìjọ ọpẹ́ mi ni o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún ààbò ẹ̀ lórí wa. A dúpẹ́ pé kò jẹ́ ká bá gbogbo ogun fáírọ́ọ̀sì lọ́tún, ó ń jà lọ́tún, ó ń jà lọ́sì. A dúpẹ́ pé kò jẹ́ ká bá a lọ. Gbogbo àwọn tí wọ́n ti bá a lọ náà, Olúwa Elédùmarè á bá mi tu ilé àtọ̀nà wọn, á bá mi tù wọ́n lọ́kàn. Tó bá jẹ́ wọ́n fọkọ sílẹ̀ àbí tó bá faya sílẹ̀, Ọlọ́run á bá mi dúró tì wọ́n pẹ̀lú gbogbo àwọn ọmọ wọn. Bákan náà làwọn ti tèmi náà tó jẹ́ wọ́n súnmọ́ mi tí wọ́n ti lọ nínú tó ti bá coronavirus yìí lọ, Ọlọ́run á bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo kí gbogbo yín pátápátá. Ẹ bá mi share, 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 because mo ní nǹkan tí mo fẹ́ wá sọ lénìí lórí mo pè ní COVID-19 giveaway, and the second one is misuse of social media, bá ṣe ń lo social media nílòkulò ní ọ̀nà tí ò tọ́, tí ò yẹ ká máa fi lo social media, tá a ṣe fi ń lò nílòkulò, àti lórí virus tó wà ń tà yìí, tó ṣe jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé virus yìí, COVID-19, ìgbà tó dé, àwọn kan wò pé bóyá competition làwọn fẹ́ fi ṣe. So mò ń bọ̀ ọ̀nà mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ polówó. Ẹ ṣá, ẹ má kúrò ń bẹ̀ o, ẹ jókòó, màá rí yín láìpẹ́ yìí.
Ògo ló jí mi lóru àná, ògo ló jí mi láàárọ̀ ìní. Oore ọ̀fẹ́ ló jí mi lóru àná, ọba òkè ló jí mi láàárọ̀ ìní. Mímọ́ mímọ́ ló jí mi lóru àná, aláwùrà sí ló jí mi lọ́rọ̀ ìní. Ògo tèmi 10 terabyte tí wọ́n 44 KB. Ògo tèmi 10 terabyte tí wọ́n 44 KB. Sọ́lá máa wò wọ́n, wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Ògo sẹ̀lẹ̀ lógo tèmi. Ògo kérúbù lógo tèmi. Ògo Anglican lógo tèmi. Ògo CAC lógo tèmi. Ògo ló jí mi lóru àná. Ògo ló jí mi láàárọ̀ yìí. Ògo ló jí mi lóru àná. Ògo ló jí mi láàárọ̀ yìí. Oore ọ̀fẹ́ ló jí mi lóru àná. Ọba òkè ló jí mi lọ́rọ̀ èmi. Mímọ́ mímọ́ ló jí mi lóru àná. Aláwùrà bí ló jí mi lọ́rọ̀ èmi. Ògo tèmi 10 terabyte tí wọ́n 44 KB. Ògo tèmi 10 terabyte tí wọ́n 44 KB. Sọ́lá máa wò wọ́n, wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́run? Ògo sẹ̀lẹ̀ lógo tèmi. Ògo kérúbù lógo tèmi. Ògo Anglican lógo tèmi. Ògo CAC lógo tèmi.
Tó, mo kí gbogbo wa pé a káàbọ̀ padà sí orí ètò. Èyí tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yẹn, òun ni Mr. Solek, Ògo Ògo ló jí mi, glory, ògo ògo ti tèmi 5G ni, because 5G ló ṣẹ̀ jáde nísìn, 5G ló ń ṣá pápá lọ́wọ́ nísìn, 5G, ògo 5G òun ló ń rè lọ́wọ́lọ́wọ́. Mi mọ́ togo títẹ́ lòmíì o. So mo kí gbogbo yín pátápátá tí ẹjọ́ èmi lórí ètò ní Agbo Òṣèré ní ètò ní iléeṣẹ́ Crystal African TV.
07459300208, òun ni nọ́mbà tí ẹ lè fi pè wọlé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, nǹkan tí mo mú wálé ní, oníkálukú ló ní opinion sí nǹkan tí mo fẹ́ sọ. Kì í ṣe tìjà, kò dẹ̀ ṣe tèébú. Oníkálukú, kò dẹ̀ ṣe pé mo fi béèyàn kankan wí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀, ẹni tó bá ta bá ní kó he tiẹ̀ mbẹ̀. So oníkálukú ló ní opinion tiẹ̀ láti sọ. Yálà bóyá ẹ fẹ́ pè wọlé ni tàbí ẹ fẹ́ tẹ̀ sójú òpó. Tẹ̀ bá tẹ̀ sójú òpó, màá kà síta fún gbogbo ọmọ Nàìjíríà, wọn á gbọ́. Ìkan tí mo fẹ́ sọ lórí ètò yìí lónìí òun ni pé mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ join wa. Olúwatìmílẹ́yìn, kò tí ì sí ògo 6G, yé bẹ́ má fọ̀. Kò tí ì sí ògo tó jẹ́ ògo 6G, 5G ló sì wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Òun dẹ̀ ló ń gbè ní òun ló ṣá pápá yẹn lọ́mọ ológo gidigidi gan, ọmọ ológo gidi. Ògo tó bá jẹ́ ògo 6G, á jẹ́ pé ògo bọ̀rọ̀bọ̀rọ̀ nìyẹn. So kò tí ì sí for now, so ẹ má wulẹ̀ type pé ògo ti yí 6G. And mo kí Princess Abi Adedayo, thank you so much. Kamor Adeleke, owó bàbá àbèjì, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ fàsìkò yìí kí gbogbo, mo ti gbàgbé, ó yẹ kí n, the first thing tó yẹ kí wọ́n kọ́ ṣe ni pé kí n kí gbogbo àwọn key workers, àwọn nurse, àwọn carers. Ẹ jẹ́ bá mi show love fún gbogbo wọn. Ẹ bá mi show love fún àwọn carers and àwọn nurse, because iṣẹ́ ló ń ṣe. And because nígbà míì tèmi àti Sister Àbíkẹ́ bá jọ ń sọ̀rọ̀ nígbà míì, mo máa ń always sọ fún ọmọ èmi ò lè ṣe nurse well, because tí máa ń wo àwọn nǹkan tó máa ń go through, oríṣiríṣiríṣiríṣi nǹkan téèyàn ò tiẹ̀ lè sọ. But anyway, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ bá mi show some love. Thank you, thank you. Ẹ bá mi show love fún wọn. Gbogbo àwọn nurse àtàwọn carers wa, àwọn key workers wa, iṣẹ́ ló ń ṣe. Ọlọ́run Elédùmarè á máa bá mi wà pẹ̀lú gbogbo wọn. Gbogbo ogun corona kò ní yálé ẹnì kọ̀ọ̀kan nínú wọn, because torí pé kí ni wọ́n fi ẹni tí ó fi títa ara ẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni ni wọ́n. Mo fẹ́ sọ kinní kan tí ẹ̀gbọ́n mi, uncle mi, wọ́n wà ní Amẹ́ríkà, doctor ni wọ́n. Wọ́n sọ kinní kan fún mi níjọ́ kan. Wọ́n ní pé ṣé mo mọ̀ pé most of àwọn doctor mi wà tó jẹ́ pé, àti nurse o, doctor o, tó jẹ́ pé wọn ò kí care fún ara títí wọn, pé ṣàṣà ni nọ́ọ̀sì tàbí doctor mi tẹ̀ máa rí tó yẹ pé ó máa ti pẹ́ tó ti check blood pressure ìgbẹ̀yìn wọn, but wọ́n máa ń always care fún èèyàn pé okay, kí doctor mi gan kó máa sick lọ tàbí nurse mi tán bá pè pé okay o, kó emergency wà tàbí ṣe àtúnṣe débẹ̀. So iṣẹ́ náà ń ṣe. Tíjà bá wà ń bẹ, ẹ jẹ́ ká parí ẹ̀, ẹ jẹ́ ká yìn wọ́n, because èmi ò count. Èmi mọ̀ pé nọ́ọ̀sì ṣe bí kọ́kọ́ ṣe bí kọ́ ti fún yàn lábẹ́rẹ́, kán check blood pressure, kán check sugar, kán ṣe gbogbo ẹ̀. Nígbà virus yìí ni mo mọ̀ pé iṣẹ́ ló ń ṣe, because gbogbo wa jókòó sílé, àwọn ò lọ anywhere, but wọ́n lọ everywhere. Wọn ò rò pé káwọn bá tiẹ̀ lọ fara kó ìkókúkò wálé, ẹ understand. Bákan náà ní ká fàsìkò yìí náà ká tún fi yin gbogbo àwọn tí wọ́n ti, àwọn nurse and doctors tí wọ́n ti bá coronavirus yìí náà lọ. May their soul rest in perfect peace. Kọ́lọ́hún kó Elédùmarè kó tẹ́ wọn sáfẹ́fẹ́, kó dẹ̀ bá wa dílé wọn àti ọ̀nà wọn mú. Ẹ ṣé gidi gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹjọ́ wa. Murphy àmọ́ o, àìsáìtì èèyàn mi pàtàkì pàtàkì, Olórí Bùnmi, thank you for joining me. The frontline worker, thanks so much. Nurses, doctor, carers, yes, thank you so much. Ọlọ́run Elédùmarè á máa bá mi wà pẹ̀lú gbogbo wọn. Ní agbo òṣèré ní ètò ní iléeṣẹ́ Crystal African TV. Ètò tí mo mú wá lónìí, mo title ẹ̀ ní COVID-19 giveaway. Àmọ́ kí n tó lọ sínú ètò, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́, bá mi share, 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 share program, because nǹkan tí mo fẹ́ sọ, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n jẹ́ àǹfààní ẹ̀. And tá bá dẹ̀ wò dáadáa lénìí, gbogbo wa la wà nílé, kò sẹ́ni kankan tó jáde, kò sí. And instead tí a máa ma fi lọ síbi tí kò make sense, ibi tí kò wà relevant, èmi máa ń prefer ibi téèyàn máa ti rí ọgbọ́n méjì tàbí mẹ́ta tàbí nǹkan kan tàbí nǹkan tó ń ṣẹlẹ̀. Kì í ṣe gbogbo èèyàn ni ó náǹfààní. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà, kì í ṣe pé anything, they just lazy about going to the internet, pé káwọn máa tún internet. Àwọn nǹkan táwa bá ń sọ lórí bíbá ibẹ̀ làwọn ẹlòmíì ti máa ń pick àwọn nǹkan tí wọ́n fẹ́ pick. So ẹjọ́, títorí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan ṣoṣo tí mo máa ń bẹ̀bẹ̀ náà nìyẹn pé mi ò fẹ́ anything látọ̀dọ̀ yín. Ẹ ṣáà bá mi share, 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 share. Ẹjọ́, títorí ẹ bá mi share.
Tẹ́ bá dẹ̀ fẹ́ pè wọlé, 074, wọ́n ti tẹ nọ́mbà yẹn sójú òpó, 07459300208. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ dá sétò mi, ẹ pè mí kẹ́ ẹ kí mi pé Ọlọ́run tiẹ̀ dẹ́ mi sí, coronavirus yóò dá mi gbà mọ́ yín lọ́wọ́. Ìyẹn gan lásán pé ẹ padà tiẹ̀ tún ṣe kí ni, ẹ tún padà rí face mi, gbogbo ẹ fresh. So bó jẹ́ pé kàn fẹ́ pè mí, ẹ pè mí kẹ́ ẹ kí mi, máa appreciate ẹ. Ẹ̀kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí òun ni COVID-19 giveaway. Ìdí tí mo ṣe pè ní COVID-19 giveaway ni pé àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tí virus yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, tí gbogbo wa wà nílé. Mo ṣáà máa ń go through àwọn nǹkan. Mo máa ọdún time yẹn, mo lose àwọn èèyàn tó súnmọ́ mi. I lose two people in America. Bẹ́ẹ̀ náà ni mo àwọn méjì náà láti bíbá ẹ̀ náà tó jẹ́ pé wọ́n kú sí, tó dẹ̀ pé virus yìí ló pa wọ́n. So ó jẹ́ kí n wà so down. So mo máa ń go through àwọn nǹkan, mo máa ń lọ sórí internet káàkiri. Mo wá rí nǹkan kan jọ́ kan tí èèyàn kan gbé sí orí Facebook tó sọ wípé àwọn èèyàn, wọ́n ń fún àwọn èèyàn ní owó, wọ́n lọ ń fún àwọn èèyàn lówó Nàìjíríà, everywhere ṣá. And ẹni yẹn kọ síbẹ̀ pé there are some people, àwọn èèyàn ò fún àwọn èèyàn lówó, wọn ò fún àwọn èèyàn ní nǹkan, wọn ò give away, people are just wicked, people are just kìnnìkan kìnnìkan. Ó kàn ẹni yẹn ṣàkọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But ní opinion ti tèmi, mo wò ó pé wẹ́ kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí mo bá lọ ṣe give away, tí mo bá lọ gbé kámẹ́rà lọ sí gbogbo bẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní fídíò kẹ́ tó mọ̀ pé bóyá pé mo ṣe give away. Láyé ara ti tèmi, mo ṣe give away. Nǹkan tó ní kálukú wa tá like ó yàtọ̀tọ̀. Ẹlòmíì like kó ṣe kárí mi, ẹlòmíì like kó rọra ṣe nǹkan in a private way. But nǹkan tẹ́mi kàn rí sí give away tí gbogbo wọn ń ṣe ń gbà yẹn ni pé mo rí give away yẹn as like wọ́n fi ń ṣe competition, because ẹlòmíì yẹn fẹ́ lọ ṣe give away, ẹ gbé kámẹ́rà, ẹlòmíì máa kó kámẹ́rà lọ, ẹlòmíì máa gbé kámẹ́rà. Fine, ẹni tó bá fẹ́ ṣe give away, tó bá jẹ́ there are some charity organization tó jẹ́ pé wọ́n wà registered, tí we all know that is charity organization, fine, àwọn yẹn lè ṣe give away tó yẹ pé okay, wọ́n record it for people to know, for maybe for àwọn government tó fẹ́ support wọn tàbí àwọn individual tó bá yẹ pé wọ́n fẹ́ support wọn láti fún wọn lówó. But there are some tó jẹ́ pé wọn ò ń ṣe charity, wọn ò ń ṣe anything, just a normal person. Ẹ kàn lọ sí family kan, ẹ fẹ́ fún wọn ní, because ẹ fẹ́ fún wọn ní 5,000 or ₦10,000, ẹ bẹ̀rẹ̀ sí ní fídíò ojú wọn ipe ẹ kan ṣe kìnnìkan kìnnìkan. There's a way tí ẹ lè fi fúnyàn ní nǹkan láì ṣe pé bóyá ẹ ṣe fídíò, ẹ post ẹ sórí social media, because coronavirus tó wà ń ta yìí, kò sẹ́ni tí ò kàn. Ẹni tí kinní yẹn, kò sẹ́ni tó máa sọ pé bóyá pé kò bá òun. Ẹlòmíì wà, ó mú mọ́lẹ̀ dá, ó mú mọ́lẹ̀ tó yẹ pé ó gbó mọ́lẹ̀. Ẹlòmíì wà, ó kàn máa rí fìrìfìrí ẹ̀. Ẹlòmíì wà, ó kàn máa wave ẹ̀ díẹ̀ ni. Ẹ understand? But mo believe in pé àdánwò ní kinní yìí jẹ́. Ọlọ́run di Elédùmarè, ó dẹ̀ máa bá wa mú kúrò. So mo wá ń jókòó, mo ń ro gbogbo kíní yẹn, mo ń meditate pé why people are doing like this? Why people is going to ibi Naija, ẹ fẹ́ fún yàn ní nǹkan, why are they recording them pé okay o, ẹ ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ kíní kan kíní kan kíní kan kíní kan? Because tá bá fẹ́ wò nílànà pé bí Ọlọ́run ṣe ṣe kíní gan, wọ́n sọ pé nǹkan tọ́wọ́ ọ̀tún bá ṣe kò yẹ, nǹkan tọ́wọ́ òsì bá ṣe kò yẹ kọ́wọ́ ọ̀tún mọ̀, nǹkan tọ́wọ́ ọ̀tún bá ṣe kò yẹ kọ́wọ́ òsì mọ̀. So èmi ń sọ opinion ti tèmi bó ṣe rí ni o, because mo rí i pé lójú ti tèmi, èmi rí as competition. Mo rí pé àwọn èèyàn like, oh, lágbájá ti ṣe give away tí ó ti lọ ṣe fídíò, jẹ́ kémi náà ṣe give away ti tèmi, kí n ṣe fídíò. Ẹ understand? Ó wá dàbí ẹni pé everybody kàn ṣe competition, which is Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú, Ọlọ́run má jẹ́ ká rí. Kò sẹ́ni tóhùn tó fẹ́ tọrọ jẹ, kò sẹ́ni tóhùn tó fẹ́ tọrọ owó. Gbogbo wa náà là ń gbàdúrà pé kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Àwọn people yìí téèyàn ń fídíò gan pàápàá, téèyàn ń gbé wọn sórí social media, to me, mo wò pé tí kò bá sí nǹkan tó ṣẹlẹ̀, they don't have a choice ni wọ́n ṣe allow láti sọ pé okay, fine, kan fídíò àwọn. Mo wo, mo rí fídíò kan tó kọjá tí mo wò, ẹni yẹn ó fẹ́ fún màmá àgbàlagbà yẹn ní owó, ó fẹ́ fún ní I think 5,000 or ₦10,000. Ó wá try láti yọ fóònù ẹ̀, like ó fẹ́ fídíò màmá yẹn. Màmá yẹn wá sọ fún pé kó má fídíò òun, pé because Àwọn ọmọ òun ti sọ fóun pé tí òun bá ti rí èèyàn tó bá fẹ́ fídíò òun, tó fẹ́ fóun lówó, wípé kóun má gbà kún fẹ́. Mo ṣáà ń gbọ́ tẹ́ni yẹn kò ṣóòdù títí ṣáà spa, "Màmá, owó ńlá mà ni mo fẹ́ fún yín, mo fẹ́ fún yín ₦10,000, mo fẹ́ ṣe kinní kan." So because that woman don't have a choice, màmá yẹn ò ní choice now, ó jókòó, ó ṣà fídíò màmá yẹn kó tó ṣẹ̀dí kó fún màmá yẹn lówó. All those things is not right, kò ń ṣe nǹkan tó dáa. And torí pé bóyá pé èèyàn kan, àwọn èèyàn kan ò dẹ̀ display give away tiẹ̀ sórí social media, it doesn't mean pé èèyàn ò ṣe give away. At least ẹni tí ò bá ṣe give away fún gbogbo àgbáyé, tó bá jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé mọ̀lẹ́bí wọn gan lásán, nínú family wọn gan lásán, ọ̀pọ̀ give away tó máa ṣe sínú ẹ̀ gan, ó ti ó tó lọ́tọ̀ ju pé bóyá kó fẹ́ lọ ṣe síta. So ẹni tí ò bá spread tiẹ̀ sórí social media, sórí Facebook àbí sórí whatever, Instagram or anything, tí ò spread ẹ̀ sórí ibẹ̀ yín ò mí pé kò ṣe give away now. And kíní yìí dẹ̀ nìyí, ó common gidi gan. Mo rí pé ìgbà tí mo wo gbogbo kíní yẹn káàkiri káàkiri, mo rí pé àárín àwọn Yorùbá ló pọ̀ jù sí jù. Yorùbá ló máa ń ṣe, a máa ń misuse nǹkan, gbogbo nǹkan tá a bá ṣe. Ẹ wo coronavirus tó dé yìí, tẹ́ fi ṣe give away, ẹ padà misuse ẹ̀ náà ni, because gbogbo ìdílé tẹ lọ ń fídíò, tẹ ń kó gbogbo fídíò sókè ní ẹ lágbájá ló fowó ìránṣẹ́ sí yín láti ìlú òyìnbó, ẹ kíní kan. Ẹni tí ẹ fún ní owó gan, tí ẹ bá ṣe fídíò, tẹ bá kàn sọ pé èèyàn báyìí ló fún yín lówó láti ìlú òyìnbó, ẹni yẹn máa ṣàdúrà látọkùn ẹ pé, "Ah, Olúwa ò ṣe o, Ọlọ́run á máa ṣe kiri." But à ń ṣe fídíò wọn, to me, àwọn kan sọ pé ẹ táwọn bá ṣe fídíò, ó máa mú tó bá post ẹ̀, ó máa ń jẹ́ kí ó fún ẹlòmíì ní kíní lásán pé bí akókó òun náà ṣe. No, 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 no. Téèyàn bá ṣe, ẹni tí Ọlọ́run bá fi àánú sí lójú nìkan ló máa ń ṣàánú fún yàn. Téèyàn bá ṣe give away síta, tó bá ṣe give away, tó post ẹ̀ sórí Facebook àbí post ẹ̀ sórí any social media, tí mi bá ní àánú èèyàn lọ́kàn láti ṣe nǹkan, máa wò, máa gbójú mi kúrò náà ni. So kò matter pé gbà téèyàn bá ṣe kinní. But when we are talking about àwọn charity organization tó yẹ pé wọ́n wà registered, tí wọ́n ṣe give away, tí wọ́n bóyá wọ́n ṣe ní ìlú kan, wọ́n lọ sí ìlú kan tàbí abúlé kan tàbí nǹkan tó lọ ṣe, tí wọ́n video everything, ìyẹn wà okay, because àwọn charity tó wà registered, a lè rí àwọn tó fẹ́ support wọn, iṣẹ́ wọn ni. A máa rí àwọn tí wọ́n fẹ́ support wọn, àwọn bóyá government fẹ́ fún wọn ní nǹkan láti ibẹ̀ ni o, bóyá individual kọ̀ọ̀kan, àwọn olówó kọ̀ọ̀kan náà fẹ́ fún wọn ní nǹkan láti ibẹ̀, wọ́n á rí iṣẹ́ tí wọ́n ń ṣe. And this coronavirus yìí gan, ó jẹ́ ká rí a lot of rubbish. Èmi máa pè ní rubbish charity táwọn ẹlòmíì ṣe. Ẹlòmíì kò ní, kò mọ kankan nípa charity, kò ní anything nípa charity, kò sí charity rí, kò charity ẹ̀gbọ́n wà registered, but because of pé coronavirus ti dé, ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀yin náà ti ní charity nìyẹn, ẹ máa máa ṣe give away àwọn nǹkan gan tí ò tiẹ̀ wọ́ ọ̀tẹ̀, nǹkan tẹ́lòmíì gan ò lè jẹ sínú ẹ̀, tó yẹ pé if not because of this coronavirus tó jáde, tó yẹ pé àwọn èèyàn ní choice. Kíní yìí ó ń dùn mí gan, because mo ń wò pé, ah, why people are so, àwọn ẹlòmíì ẹ máa sọ pé ẹ ń ṣàánú, but wickedness lèmi rí sí. Bó ṣe rí lọ́kàn ti tèmi lèmi ṣe sọ, tó bá ṣe rí lọ́kàn oníkálukú, kóníkálukú kó type títí tiẹ̀ sójú òpó tàbí kó pè wọlé sórí 07459300208, because oríṣiríṣi èèyàn ni mo wá rí ní ìsìtọ́ tí wàá ní charity rẹpẹtẹ nígbà tí coronavirus ti wà. Àwọn fẹ́ ṣe give away, give away láti lè máa fi record àwọn ẹbí tẹ̀ ń fún ní nǹkan, láti máa spread ẹ̀ sórí Facebook pẹ́yìn náà ṣe nǹkan. Ẹlòmíì, nǹkan tí kò lè jẹ, nǹkan tí kò lè tóun gan ò lè mú sínú ilé ẹ̀, ẹ̀ máa lọ pín fún àwọn ẹbí kan bẹ́ẹ̀ yẹn. Èmi ò rò pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó nẹ́tọ̀ọ́ rárá, because mo rí pé àwọn Nigerians, any little opportunities tá a bá ti rí, a máa ń fẹ́ misuse ẹ̀ fún gbogbo nǹkan, anything. Tẹlomi ẹlòmíì wà débi pé òun mo ṣe sọ pé topic mi ó pín sọ́nà méjì: misuse of social media as well. Báwọn èèyàn ṣe ń lo social media yìí gan pàápàá kò bójúmu rárá. We need to talk to, a ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀, especially Nigerians. Mo máa ń dá sí àwọn nílé ta wà lóru, because látìgbà tí COVID-19 wà àti àwọn èèyàn téèyàn lọ bí iṣẹ́, ohun ò kí ń tètè kùnyàn gbà mí. Mo máa ń dá sáwọn program kan lóru tó jẹ́ pé àwọn òyìnbó, àwọn náà máa ń ṣe àwọn programs nìyẹn, tó dẹ̀ yẹ pé mo máa rí pé some of them have like 3,000, 4,000 lórí ibẹ̀, tó jẹ́ pé the way tó dẹ̀ tán ṣe ń ṣe orí ẹ̀. But báwa ṣe ń use social media wa, ah, no, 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 it's nothing. Ẹlòmíì tó bá Tó só lásán, ó fẹ́ gbé wá sórí social media. Wọ́n wá tó ẹlòmíì, anything, no secret, anything, nothing, anything. COVID-19 giveaway, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe competition. Oh, èmi tẹ̀ ẹ̀rẹ́ ọkọ tó tẹ̀ sọ létí mi pé ah, kíní ti lọ ṣe give away títí títí ẹ̀, ah, ó yẹ kémi náà ṣe give away títí mi kí n lè post ẹ̀ sórí social media. For what? Kò sẹ́ni tí ò ṣe give away. Èmi gan ṣe give away ti tèmi níwọ̀nba ìwọ̀nba tí mo lè ṣe, but èmi mo sọ pé bó ṣe rí, opinion ti tèmi ó yàtọ̀ sí títí bó ṣe rí mọ́dẹ̀ ṣe tọ́ èmi, upbringing ti tèmi. Mo ti èmi believe pé kíní yẹn tí n bá post ẹ̀ sórí Facebook, nǹkan tí mo ṣe kò jẹ́ tẹ́wọ́gbà. Bẹ́mi ṣe rí lọ́kàn ti tèmi nìyẹn, mi mọ bẹ́ẹ̀ lòmíì ṣe rí. Àwọn èèyàn wà nínú Ramadan, àwọn tí mo lè fún ní nǹkan nínú Ramadan, mo fún wọn. Mo believe pé mi ní láti gbé sórí Facebook. Ẹlòmíì ẹ máa di nǹkan oúnjẹ kan tí ò tiẹ̀ tó nǹkan kan gan, tó yẹ pé ẹyọ oúnjẹ tó yẹ pé wọ́n máa jẹ láàárọ̀, wọn ò lè rí jẹ lọ́sàn-án tàbálẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe fídíò. Àwọn míì tẹ̀ máa ń kó kámẹ́rà lọ níbi ẹni wọ́n fẹ́ lọ act, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ lọ shoot movie, all because of pé wọ́n fẹ́ kọ́ mọ̀ pé àwọn náà ṣe give away. Kò ń ṣe nǹkan tó tọ̀nà rárá. Mo máa ní láti try láti ka message àwọn èèyàn díẹ̀díẹ̀ kí n lè mọ nǹkan tí àwọn èèyàn kọ. Princess Abby only the front, okay, mo ti kà yẹn. Yeah. Number to call 07459300208. Yes, you're on point. Ọpẹ́yẹmí Gbàjàbílà, yes, thank you. Àmọ́ kí brother mi Abiodun Bakare, welcome. Amofi Amao, thank you, God bless you too. Brother mi, yes, I'm right, your opinion is right. Thank you, Ọpẹ́yẹmí. And ẹ bá mi share, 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 share. DJ Femzi, how are you? Thank you, thank you, thank you. And Akíngbọ́ládé Ọládùn ní bẹ́ẹ̀ ni kí Ọlọ́run má fi oúnjẹ wa síbi tó nira. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo máa ń rò nìyẹn tí n bá ti ráwọn èèyàn tí wọ́n ń ṣe tó ń fídíò àwọn èèyàn yẹn, tó ń fún wọn, tó fẹ́ fún wọn ní 5,000, ₦10,000, which is like about £5 here or £10. Tí n bá ti ráwọn èèyàn tó ń ṣe fídíò yẹn, ah, mo máa ń sọ sọ́kàn mi pé ìwọ Ọlọ́run, má fi oúnjẹ wa síbi tó nira, because tí kò bá sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, these people náà tí wọ́n allow yín kẹ́ máa fídíò wọn gan pàápàá, they don't have choice ni. Tó bá pé wọ́n ní choice ni, kò sẹ́ni tó fẹ́ gbà pé kẹ́ fídíò ẹ̀dẹ̀ wo. Nǹkan kan wà tó jẹ́ pé kínní yìí, àwọn social media yìí, nǹkan tí kò yí àwọn ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ jù. Kò sẹ́ni tí ò mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹni tó bá bú lórí social media tí kò bá dá àwọn èèyàn lóhùn, kò stupid, kò dẹ̀ ya wèrè, kì í dẹ̀ ṣe pé kò mèsì ọ̀rọ̀. But àwọn èèyàn kan ò understand pé social media yìí, tẹ bá notice pé everyday ni àwọn nǹkan kan máa ń change. Nǹkan kan tún ti change lórí Facebook lánàá sí lẹ́nu ìjẹta sẹ́ni. Mo kàn gbogbo nǹkan kan lọ ní kinní kan, room kinní kan. Tẹ́ ẹ bá wà very careful gan, ẹ lè wà lórí bẹ́ẹ̀dì nílé, kẹ́ wà ní hòhò, kẹ́ lọ tẹ nǹkan kan, kó jẹ́ pé ẹ ti lọ fídíò ara yín. So someone has to be very, very careful the way you use social media, because every time náà ń gbà wọn kan sí. And meanwhile, nǹkan tó yà àwọn èèyàn ni pé once something has already been on Google like this, kótó kíní yẹn máa remind èèyàn ni every time. Tó bá ti ń pé one year, wọ́n máa gbé wá ni this also things, one year, one year. Mo sọ fún èèyàn kan pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media nísìnyí, àwọn ọmọdọ́mọ ẹlòmíì máa bá ń bẹ, ẹlòmíì máa ti kú, tó máa ti lọ, tọ́mọ ọmọ ọmọ ẹ̀gbọ́n máa gbé ṣépè lójú ayé ipe àwa ìtàn ṣe irú nǹkan báyìí, wá ìtàn ṣe so ìgbà tán wà láyé wọ́n tẹ̀ ṣe irú nǹkan báyìí. So and àwọn tó wà nídìí kíní Google yìí náà, àwọn náà dẹ̀ ní wọ́n gbọ́n, because when you call them or you email them pé à kíní kan, because mo ń sọ̀rọ̀ pẹ̀lú experience. Mo mọ ìgbà tó ṣẹlẹ̀ sí sister mi, mo try láti bá àwọn Google sọ pé kíní kan, owó tó wọn gan fún ara máa sọ pé kẹ́ ẹ lọ mú wá, ó pọ̀ jù, ó tó owó tó yẹ pé kéèyàn gan fún ara èèyàn, kéèyàn ara máa fi jẹun, ẹ understand? So mo máa wá wò pé why táwọn èèyàn wa tó máa ń misuse social media? Must you put everything on social media? To me, social media is for like pictures, meet a friend, let's chat. Kò sí ojoojúmọ́ ọjọ́ kan tí mo jí láyé mi, mo mọ̀ pé fine, mi náà ń ṣe program lórí kìíní bọ̀, mo máa ń rò ó lọ́kàn mi ni pé wọ́n lọ́n kàn gbé live yẹn wálẹ̀, kó má sí nǹkan tó ń jẹ́ live Facebook wọn, because tí kò bá really sí live Facebook mọ́, madness àwọn èèyàn máa dínkù.
Mi ní parọ́, àwọn èèyàn ya wèrè gan lórí social media. Some people are wọ́n mad gidi, wọ́n ń ṣán wà ókè rárá, wọ́n ti ní problem because ẹlòmíì ti believe, ẹlòmíì gan máa jí láàárọ̀, tó bá fi fóònù ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí, tó bá jí, kò ní sọ pé "Ọlọ́run ó ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó jí mi láyà tàlàfíà." The next thing tó máa mú ni fóònù yẹn ni ó ń lọ, mo fẹ́ lọ wo ibi tó ti bú lágbájá láàárọ̀, ibi tó ti bú kinní kan, you know all those things. And gbogbo nǹkan tó dẹ̀ ń lọ káàkiri nísìnyìí, ó yẹ kí a fi ìfẹ́ ká fi sora wa pọ̀. Inú ìfẹ́ ló yẹ kí gbogbo wa wà. Èmi ò mọ bóyá torí pé mi ti náwọn tó jẹ́ pé mo fẹ́ràn tí wọ́n ti lọ, tó ń bá àwọn míì ti lọ kó tẹ̀ tó di pé coronavirus wá. Àwọn míì wà tó yẹ pé wọ́n bá coronavirus ní ọgbọ́n orí ọmọ kékeré mi. Nǹkan tó jù mí ti rí gan, ó ti ju èjì mi lọ, láwọn experience àwọn èèyàn tí mo ti ní, láwọn èèyàn tó dẹ̀ sún mọ́ mi tí mi rò pé mo lè lose wọn tí wọ́n ti lọ. So ó ti jẹ́ kí n wò pé kí ló wà nínú ayé yìí. Nígbà tí coronavirus yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́kọ́ wò báyìí pé wọ́n lọ ní 2019, ìgbà tí a fẹ́ wọ 2020, kò sí ẹ̀dá Ọlọ́run alàyè kankan tó ever mọ̀ pé a máa go through irú nǹkan báyìí nínú ọdún yìí. Number one, a lè jáde, a lè lọ síbi iṣẹ́, a lè rí family wa, a lè àwa ń sá, àwa ń ṣe bíi ajá elékùrú, à ń ṣe wọ́n wọ́n. Ẹ máa máa lọ lójú títì gan, ẹlòmíì máa wò ó, máa dàbí ẹni pé ẹ̀dàgbẹ́ sára ni lórí because of this social distance yìí. Ẹlòmíì máa yẹ̀ fún yín báyìí, ẹlòmíì, even family gan, ẹ lè lọ. Ibi tí mo ti wò pé wọ Ọlọ́run, títóbi ẹ Ọlọ́run, kò sí ẹni tó lè dàbí Ọlọ́run nílé ayé, because tí kò bá rí bẹ́ẹ̀ ni, ẹlòmíì, àwọn tó kú gan, tó súnmọ́ wa, tó kú sínú virus, a lè lọ ká tiẹ̀ lọ fún wọn ní last respect wọn, a lè lọ síbi tó ti fẹ́ sí wọn, a lè ṣe anything. Ó wá tó stage kan, mo wá jókòó, mo dá òun ní pé ṣé kìí ṣe pé ilé ayé ti fẹ́ parí? I think ìwọ̀nba owó tó kù, jẹ́ kí n fi jẹun, because èmi ni mo ṣiṣẹ́ owó mi, jẹ́ ara máa fi jẹun. Jọ ẹ̀, mo bọ́ sí Tesco, mo ìkan tí mo rà is about £65. Àwọn nǹkan tí ò necessary, mo ní màá máa jẹ́, because bí gbogbo ẹ̀ ṣe rí láyé mi, àgàgà ìgbà tí gbogbo èèyàn, àwọn èèyàn tó ń kú tẹ̀léra wọn tẹ̀léra wọn, mo mọ̀ pé ta ló kàn, ta ló mọ ẹni tó tún fẹ́ kàn? And inú ẹ̀ náà dẹ̀lẹ̀ ti máa ráwọn kan tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ ara wọn, wọn bó tún ṣe fẹ́ bà tọmọlàkejì ara wọn jẹ́ nínú wàhálà tàwa. And this thing is still going on. Kò tí ì sí kò Ọlọ́run nìkan ló lè kó wa yọ àti ìbọn nínú ẹ̀, but oore ọ̀fẹ́ Ọlọ́run àtàdúrà àti pé òkè ìmọ́tótó, ká wà very careful, ká clean ara wa, ká clean nínú ilé wa, ká wà òkè, ká fọwọ́ wa, òun lọ́lọ́run sì fi ń gbé ẹlòmíì dúró, because afẹ́fẹ́ téèyàn fẹ́ sí mú gan, kò sí nǹkan tí ò lè gbòdì lára yàn. So ìgbà tí kinní ìbẹ̀rẹ̀, mo wò pé what kind of life is this? Irú ìgbésí ayé wo lélẹ̀? Nígbà tí a wà ní 2019, ààrí olùṣọ́ àgùntàn kankan, ààrẹ àwọn pásítọ̀ kankan tí wọ́n rí coronavirus pé ó ń bọ̀ lọ́nà o. Ààrí àwọn ìtọ́ tiẹ̀ lọ kú sínú igbó gan tán náwọn gbàdúrà lórí òkè, wọn ò rí lọ, because gbogbo nǹkan ó yí Ọlọ́run. Ọlọ́run fọwọ́ lẹ́wọ̀n wò ló fẹ́ kí a fi mọ bó títóbi òun ṣe tó nínú ayé wa. Ẹwẹ́ lòmíì, aṣọ tẹ́lòmíì ti rà sílẹ̀, a lè wọ̀. Tí kò bá sí pé mo wá sí studio lẹ́ni tí mo wá ṣe program, this will be lájọ́ tí corona ti dé ní lọ́jọ́ tó máa jọ́ kọ́ jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí màá fi make up sójú mi báyìí, because ibo ló fẹ́ lọ? O ò lè wọṣọ, ẹ lè lọ sí party, ẹ lè lọ restaurant, ẹ lè lọ nǹkan kan, gbogbo ẹ̀ kàn wá. So kí wá ní? As vanity upon vanity, asán lórí asán. Nínú ẹ̀ náà dẹ̀ lẹ ti máa ráwọn míì tán dẹ̀ náà wọ́n fẹ́ ṣe give away ọ̀hún náà dẹ̀ nìyí, tó yẹ pé tó bá possible gan, tó bá jẹ́ pé èèyàn lè kó gbogbo nǹkan tó ní gan, kó kúkú fi ṣe give away, because what is this life? Because this thing, the way it's going, ó ń lọ títí ending of this year ni. We are all just, gbogbo nǹkan tá a bá ní nínú tèmi mọ̀ omi mọ̀ tẹlomi for now, ó useless. So why ìta wá wo nkoko mọ́ nǹkan? Why ìtọ́ yẹ pé wá fẹ́ lọ ṣe give away, wá ṣẹ̀ wá ń gbé kámẹ́rà, ẹ máa ṣe lágbájá báyìí ló fowó ránṣẹ́ sí yín o, ẹ kí ẹ ṣàdúrà o. After that, ẹ wá post ẹ sórí Facebook tàbí sórí Instagram. These are the people ẹ̀yin yìí náà lè máa ṣe update pé ẹ àwọn kan, they are wicked, they are this, they didn't do give away. How do you people know that they didn't do give away? Báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣé téèyàn ẹni tí ò gbé give away tiẹ̀, tí ò post fọ́tò àwọn ẹni ẹlẹ́ni sórí Facebook, ṣé ó ti mí pé kò ṣe give away tiẹ̀ ni? Oníkálukú ló ní ọ̀nà bóun ṣe ń ṣe give away títí tiẹ̀.
But to me o, lójú ti tèmi, lọ́kàn tí bí mi ṣe mọ̀, àwọn give away tẹ́yìn ṣe yẹn kò right. Ìtẹ́mi mọ̀ tó right òun ni tó bá jẹ́ registered charity organization, pé okay, fine, à ń iṣẹ́ wa ní kínní à ń ṣe, a fẹ́ jẹ́ káwọn ìjọba wa kọ́ mọ̀ pé okay, charity, bóyá ọ̀nà tó fẹ́ fi gbà láti fi ran charity lọ́wọ́, tàbí àwọn individual wọn lówó kọ̀ọ̀kan mi wà tó yẹ pé wọn ò fẹ́ yọjú síta, wọn ò fẹ́ kọ́ mọ̀ pé àwọn làwọn ṣe pé okay, ah, oh, àwo charity kan lórí social media nísìnyí tó give away nǹkan, okay, ẹ jẹ́ ká get number, ká fún wọn ní nǹkan kankan, tún fi ra nǹkan kan fáwọn èèyàn. But àwa individuals, àwa normal èèyàn tá à ṣe charity, tá à ṣe register charity, àwa sọ di competition. Everybody wá bẹ̀rẹ̀ sí ní competition, ẹ give away kìnìkan kìnìkan, give away, ẹ̀mí náà ṣe. Lady Z, thank you for joining me, àbúrò mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ join mi, ẹ má bínú, màmá wo kíní yẹn díẹ̀díẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan. So kọ́lọ́run máa fi oúnjẹ wa síbi tó nira ni. So èmi ò rí i pé that give away táwọn èèyàn ń ṣe, tó ń fídíò, tó ń spread ẹ̀ sórí social media, mi ò rí pé nǹkan tó wà okay ni, ní opinion ti tèmi ò. Èmi ti sọ o pé bẹ́ẹ̀ mi ṣe rí ni o, because upbringing oníkálukú yàtọ̀. Ẹlòmíì dẹ̀ ní ó ní good upbringing, ìgbà tí social media ló sọ ẹlòmíì di wèrè. Kì í ṣe pé bóyá pẹ́lòmíì wọn ò kọ́ dáadáa láti ilé ẹ̀, because gbàtẹ́mi kéré, wọ́n máa ń fi pé mi pé like, oh, tó bá fúnyàn ní nǹkan, ò ní láti sọ fúnyàn wọn kan pé ó fúnyàn yẹn ní nǹkan, jẹ́ kó wà láàrin ìwọ àtẹni yẹn ipò fún ní nǹkan. So nǹkan tó dẹ̀ mẹ́mi lára láti ilẹ̀ nìyẹn pé fine, mo fẹ́ fúnyàn ní nǹkan, mo ti fún, mo ti fún, mo ti fún náà nìyẹn. Must I put it? Nígbà tí ò tiẹ̀ sí social media, ṣe bí bákan la ṣe ń lò gbèsè ayé wa, bákan la ṣáà ṣe ń live. Okay, for example, kó má sí social media nígbà give away yìí, tẹ́ bá fẹ́ fúnyàn ní nǹkan, ẹ̀ fúnyàn ní nǹkan. Àwọn míì máa sọ pé àwọn ń post ẹ̀ sórí kiri so that káwọn ẹlòmíì kán lè kán ọ náà, kán lè rè, kán lè ṣe. Ẹni tọ́lọ́run bá fàánú sí lójú ni. There are some people wọn ò náàánú kankan. So ẹ bá post 20 pictures tẹ́ ti lọ fún àwọn èèyàn, tẹ́ gbójú àwọn èèyàn síbẹ̀, kò ṣe kí ni, kò tún kankan, wọ́n kàn máa wọ̀, wọ́n máa gbójú kúrò ni. But ẹni tọ́lọ́run bá fàánú sí lójú gan kò nídìí láti rí any post tẹ́ bá post kó tó wò pé wow, ah, àwọn èèyàn ebi ń pa wọ́n, ẹ jẹ́ kí n fún wọn ní nǹkan kan. So I don't see the reason why people always, ẹlòmíì máa lọ sínú mẹ̀lọ́bí kan, ẹ fẹ́ lọ fún wọn ní nǹkan. Kì í dẹ̀ ń ṣe pé gbogbo most nǹkan tẹ́ ń fún wọn yìí náà gbádùn. Ẹlòmíì, nǹkan tí kò lóhùn gan ò lè jókòó kó jẹ sínú ara ẹ̀, tàbí pé owó gan tí ò lè ṣe pé kinní ẹ máa lọ fẹ́ fún wọn, because nǹkan tẹ́ fẹ́ fún wọn kì í ṣe pé fẹ́ máa fún wọn lójoojúmọ́, kì í ṣe pé ẹ fún wọn lénìí, tó bá tún dọ̀lẹ́ tún fẹ́ pè wọ́n fẹ́ fún wọn. Ẹ kàn fún wọn lẹ́ẹ̀kan, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé fún wọn lè ṣe. Ẹlòmíì tó ipò fẹ́ lọ record wọn gan ló ṣe fún wọn ní nǹkan. Let's call the spade a spade. Torí pé ẹlòmíì fẹ́ record ló ṣe rò pókè, ẹ bá mi fún lágbájá báyìí ní kíní, kẹ́ ẹ sọ pé mi kíní kan ni mo fún ẹ, record ẹ, kẹ́ send ẹ sí mi, and the next thing is that post it on Instagram or post it on Facebook or post it on WhatsApp status. To me, èmi rò pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò right, kò ń ṣe nǹkan tí ó lẹ́tọ̀ọ́ rárá. Mo wo kíní yẹn, mo rí lórí all social medias, mo ti bá ti ń go through, mo pé why people are like this? Why people want to give àwọn èèyàn ní nǹkan? Okay, charity organization lè ṣe nǹkan kan fún àwọn èèyàn ní nǹkan, iṣẹ́ wọn ni, ọ̀nà wọn ni. So why people want to give àwọn èèyàn ní nǹkan tó ṣẹ̀ṣẹ̀ di pé ṣẹ̀ṣẹ̀ máa lọ fídíò? Ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ ṣe fún yẹn kò bẹ́ẹ̀ ṣe fídíò ẹ̀, kò like ẹ̀, kò wá happy pẹ̀lú ẹ̀, but kò ní choice because ó fẹ́ jẹun. Ó ti mọ̀ pé fẹ́ fóun lówó ni, so ó fẹ́ jẹun ni. So á wò pé okay, ẹ fídíò òun, tẹ́ bá máa fídíò òun, gbogbo eléyìí tá à ń sọ, tó bá yá, COVID-19 máa lọ, gbogbo nǹkan máa bọ̀ sípò lágbára Ọlọ́run, gbogbo wa máa wà okay. Àwọn people yìí, fídíò wọn ò lè lọ lórí Facebook, àwọn pictures wọn ò lè lọ lórí social media. Wọ́n máa rán wọn létí, ẹ máa rán yàn létí every year, every year, bó ṣe ṣe ni. So misuse of social media ó ti pọ̀jù fáwọn Nigerians jù. Gbogbo nǹkan la fẹ́ fídíò. Tẹ̀bá ẹlòmíì gan ó máa rẹ́ ẹlòmíì tó yẹ pé nǹkan tí kò yẹ kó fídíò, ó máa fídíò, máa jù sórí kinní. Ẹlòmíì tó bá só nínú ilé ẹ̀, ó fẹ́ gbé sórí social akàn. Ẹlòmíì kan tiẹ̀ wá ń ṣe bí wèrè, wọn ò wá òkè mọ́. Social media gan ti gba ayé ẹlòmíì gan. Ẹlòmíì gan ò lè live life ẹ̀ mọ́. Social media ló ń bẹ́ ẹlòmíì live life ẹ̀. Anything post, anything post, anything báyìí, ó fẹ́ gbé sórí kinní ni. I don't know why. Àwọn people are just, especially Nigerians, ó ti common fún kò sí nǹkan tá a bá fọwọ́ bàbá ẹ̀, tá a bá ba ibẹ̀ yẹn jẹ́, ká ṣe kinní yẹn, ká bà jẹ́, ara wo kí n balẹ̀. Àwọn òyìnbó náà ń ṣe give away now, àwọn náà máa ń fáwọn èèyàn ní nǹkan, but èmi ò rí pé Àwọn òyìnbó máa lọ fún àwọn èèyàn ní give away, wọ́n máa lọ record gbogbo family, wọ́n máa kó sórí Facebook pé kẹ́ ẹ lè mọ̀ pé fún wọn ní token. And ẹlòmíì, coronavirus tó délẹ̀ yìí, kò ní kì í ṣe charity person láti ilẹ̀, ó kàn déédéé ó wò pé ok, opportunity lélẹ̀, òun náà di charity. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín nǹkan tí ò necessary kiri títì, ẹ máa kọ́ máa fídíò. Ẹlòmíì máa kó kámẹ́rà lọ níbẹ̀ ni wọ́n fẹ́ ya film, bí ẹni wọ́n fẹ́ ya movie, tó máa ní kó bẹ̀rẹ̀ sí ní máa fídíò gbogbo àwọn èèyàn. Gbogbo àwọn nǹkan báyìí kò lẹ́tọ̀ọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká fi ṣírò ara wa pé ok, fine, kó jẹ́ èkínní yóò ṣẹlẹ̀ sínú mẹ̀lẹ́bí wa kan, bóyá family títí wa náà, àwọn èèyàn kan wá lọ síbẹ̀, wọ́n lọ fún wọn lówó, wọ́n wá wọ́n fídíò wọn, wọ́n wá post ẹ̀ sórí Facebook tàbí Instagram or other social medias. Báwo ló ṣe máa rí pé a rí picture màmá tàbí bóyá bí ẹbí tàbí àbúrò èèyàn lórí kinní níbi tán ti ń fún lówó? Ṣe mo máa look some because condition tó wà yẹn kì í ṣe pé ó wù àwọn náà bẹ́ẹ̀, bọ́lọ́run ṣe ṣe nìyẹn. And bí wọ́n ṣe ń gbé kámẹ́rà sójú wọn tó ń fídíò náà, kì í ṣe pé ó dùn máwọn náà nínú, but they don't have a choice. Wọ́n ní ìdówó láti fi jẹun. But ó yẹ káwa tí a ti, especially àwa tá a ti wà ní Europe, kíní yẹn, give away tí wọ́n dẹ̀ ṣe yẹn tí wọ́n fi ń record, gbogbo àwọn tó wà l'abroad ló ṣe kíní yẹn jù, àwọn ló ń ṣe kinní yẹn. Tó yẹ ká lè wò ó pé ká mú pé tó bá jẹ́ bí wa ni kinní yìí náà nǹkan, tó bá jẹ́ pé ok, èmi kémi tó ṣe gbogbo nǹkan fún ẹ̀dá láyè, mo máa ń kọ́kọ́ fi nǹkan sí ara mi ipe tó bá jẹ́ pé family mi náà ni mo fẹ́ fún ní owó lẹ́nà, àwọn kan fẹ́ fún wọn wá tán fídíò wọn tán wá gbé social, inú mi ò lè dùn tí máa rí family mi bẹ́ẹ̀ yẹn náà. But I don't know why people, they are just using it. To me, èmi sọ pé competition pátápátá ló fi ṣe pé lágbájá ti ṣe tiẹ̀, èmi náà fẹ́ ṣe ti tèmi, mo fẹ́ post ẹ̀, mo fẹ́ ṣe kinní kan. Kò nẹ́tọ̀, kò right rárá. Ẹ jẹ́ kí n try láti ka nǹkan tí àwọn èèyàn sọ. My friendship Erelu Ibukunọlá ní, "Nice talking, but charity too is not supposed to be showing people face. What they supposed to do is just show all the things they want to give out. When me and hubby did and they are trying to do the, sorry, they are trying to do the live, hubby said no one should do it, and I learned from that also. We should about those people privacy also." That is what I'm talking about. But èmi ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Erelu, èmi máa ń rò ní pé like àwọn charity organization tó wà registered, àwọn máa ń lọ ṣe fine. Lóòótọ́ náà, kò yẹ kó máa ṣó ojú wọn ná, lóòótọ́ ó yẹ kó ṣó nǹkan tó fẹ́ ṣe, but èmi tó ẹ̀ tún rò pé like bí àwọn charity ṣe mọ̀ iṣẹ́ títí wọn ni àwọn máa ń ṣe nǹkan tó pé like because charity need support, wọ́n need káwọn èèyàn help wọn, wọ́n need káwọn olówó tàbí government kan support wọn, I understand? So èmi wò ó in that way, bẹ́ẹ̀ mi ṣe wo títa àwọn charity nìyẹn. But to me, téèyàn bá fẹ́ wò ó dáadáa fẹ́mi náà, èmi ò like kọ́ máa ṣó ojú àwọn èèyàn, because kíní ìta lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ pé kíní kan yìí, fine, mo lè jólódo o, kí n má really mọ̀, but when it come to social media, tí mi bá ṣe nǹkan kan, mo máa tú gbogbo inú social media. There was a day me and my sister Erelu Abike Adé tá à ń sọ, mo ń já wọn sáwọn nǹkan kan, àwọn gan mọ̀ pé mo mọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, because tó bá kọ pé like electronic something, I know I'm good in that. So mo máa ń lọ sáwọn social media, mo máa ń tú àwọn nǹkan kan wò láwọn, I understand? So mo wò pé okay, fine, àwọn charity, àwọn wò pé well, fine, charity ò dẹ̀ ṣẹ̀ máa ṣe. Ẹ mọ̀ pé àwọn charity míì wà tó jẹ́ pé bóyá wọ́n rán àwọn ọmọ lọ sí school, bóyá wọ́n rán ọmọ lọ sí school, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Charity míì wà tó yẹ pé wọ́n máa fẹ́ ṣojú àwọn ọmọ yẹn, tàbí àwọn tó bá yẹ pé wọ́n wà àwọn disability, ẹ understand? Charity míì wà tó máa fẹ́ ṣojú àwọn owó àwọn èèyàn bẹ́ẹ̀ láti lè fi rí support. Like okay, fine, tó bá yẹ pé charity kan rán ọmọ lọ sí school, wọ́n dẹ̀ wò pé wọ́n dẹ̀ ṣì náwọn ọmọ tó tún fẹ́ rán lọ sí school, wọ́n lè wò pé okay, fine, ìtàn ti ṣe, wọ́n máa lè fẹ́ wò pé káwọn ọmọ yẹn kí wọ́n sọ̀rọ̀ so that kán lè fi rí support, bóyá láti ibẹ̀ wọ́n máa rí ẹni tó máa fún wọn ní scholarship, you understand? But to me, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èmi ò rò pé ó lẹ́tọ̀ọ́ láti máa ṣojú ẹ̀. But I'm talking about our individual tó jẹ́ pé fine, ah, ní charity, ah, ní anything, fine, Mo wá fẹ́ fún yàn lówó, mo ṣe wá pé wọ́n Naija, ẹ jọ̀ọ́, mo fẹ́ fún màmá kinní kan ní ₦10,000. So tẹ́ bá ti débẹ̀, ẹ ṣábà mi record ẹ, ẹ sọ pé lágbájá ló fún wọn láti London, kán ṣàdúrà, kán ṣe gbogbo ẹ̀. At the end of the day, wọ́n wá send fídíò yẹn sí yín, ẹ wá post ẹ̀ sórí Facebook. Tó bá jẹ́ family ti yín ńkọ́? Tó bá jẹ́ mọ̀lẹ́bí, èèyàn máa ń fi nǹkan sínú shoe ara èèyàn, because I won't lie, kíní yẹn ó dùn mí gan nígbà tí mo rí àwọn nǹkan kan, because èèyàn máa sọ pé kí èèyàn kọ́ fi abẹ́rẹ́ gún ara ẹ̀ náà kó tó fi gún ẹlòmíì. Mo máa wò pé tó bá jẹ́ bíi titi yín ni àwọn èèyàn lọ spread sórí Facebook bẹ́ẹ̀ pé òkè wọ́n ṣe give away, wọ́n fún wọn lówó, wọ́n ṣe kí ẹ máa rẹ́ lòmíì tó jẹ́ pé arúgbó mi gan ti wà tó ti da arúgbó, ẹ nídìí láti gbé wọn sórí pé kíní arúgbó arúgbó wà fún pé ẹ ṣe nǹkan fárúgbó gan, kẹ́ má tẹ̀ jẹ́ kéèyàn ọkọ mọ̀ pé ẹ ṣe nǹkan fárúgbó. Èmi náwọn arúgbó nílùú ti tèmi náà, tèmi náà fún ní bí ó kéré 5,000, 10,000, ẹ fún wọn kàn fẹ́ ra nǹkan sínú ilé. Ó yàtọ̀, ó ìyẹn bu ìkúnyàn, ó dẹ̀ ń jẹ́ kéèyàn gba àdúrà jù pé gbogbo. To me, bẹ́ẹ̀ mi ṣe rí sí gbogbo àwọn tí wọ́n náà wọ́n ṣe give away tó ń spread ẹ̀ sórí Facebook, èmi ò ń ṣọlọ́run and èmi ò lè judge. Èmi ò rí ní rí pé wọ́n ṣe oore tí wọ́n ṣe ó lẹ́tọ̀ọ́ rárá tọ̀. Olúwatìmílẹ́yìn Falẹ́yìn, wọ́n ní they did that because people in Nigeria don't know their rights. Yes, you are right. Nítorí ẹ̀ náà ṣe ń fi ọlọ́nà àwọn náà ṣe ń lo opportunity yẹn, because kìdẹ́ ṣe pé gbogbo èèyàn tó wà Nàìjíríà ni ò mọ right ẹ̀. Jẹ́ ká sọ pé bóyá àwọn ẹlòmíì wà illiterate ló ń bá wọn jà, because ẹ bá lọ sáàárín àwọn tó kàwé, okay, fine, bóyá ó tiẹ̀ kàwé, bóyá kò ara àwọn mi tó yẹ pé bóyá pé wọ́n ní little education, tó kàwé díẹ̀, bóyá wọn ẹ wá fẹ́ fún wọn ní nǹkan fẹ́, tó bá jẹ́ ẹni tó kàwé, tó lọ́pọlọ, tó mọ̀, ló mọ̀ nípa social media, ó máa sọ fún yín náà pé wáyé tó fi ṣe tó fẹ́ fóun ní ìwọ̀n lè fẹ́ fídíò ló fẹ́ lọ gbóhùn sórí social media, kò ráì. But tẹ́ bá ráwọn tó ń ṣe kíní, àwọn arúgbó náà sábà ṣe kíní yẹn fún ju àwọn tó ti dàgbà àti àwọn tó jẹ́ pé wọ́n rí i pé wọ́n mọ nǹkan kan, wọn ò kàwé, wọn ò ní any knowledge nípa any social media. So àwọn náà máa ń sábà lọ ṣe kinní yẹn fún jù, which is not right. Yeah, Nigeria don't know their right. None has the right to record without the consent of the person, and if they do, they need to scrub the face of the individual. So when showing it, people will not see their face. They can be sued for doing that by law. Team, let me tell you something. Wọn ò tiẹ̀ ní right láti sọ pé wọ́n ń ṣe kí ni, wọ́n tiẹ̀ wọ́n ń record ojú wọn rárá. Wọn ò ní right láti sọ bẹ́ẹ̀. Òun mo ṣe sọ́lẹ̀ kan pé èèyàn tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ok, fine, bóyá bí àwọn charity organization tó fẹ́ tó wà registered, tí wọ́n wò pé okay, wọ́n fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ láti lè fi get support látọ̀dọ̀ government kan lè mọ̀ pé okay o, àwọn iṣẹ́ táwọn ti showcase lélẹ́yìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí o. But ìgbà tí coronavirus tó ṣẹlẹ̀, ok, fine, a mọ̀ pé ẹ fẹ́ fún wọn ní nǹkan, wọn ò ní right láti sọ pé àwọn fẹ́ máa gbé ojú àwọn fẹ́ fídíò wọn láti gbójú wọn sí síta. Even wọn ò nídìí láti sọ fún wọn, because àwọn kan wà, ebi ń pa wọn gidigidigidi gan, débi pé tí wọ́n bá rí, tẹ́ bá po nǹkan tí ò yẹ kẹ́ ẹ pò mọ́nú oúnjẹ fún wọn, they will eat it because they don't have a choice. Mo rí àwọn family kan bẹ́ẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé they are not okay. Wọ́n lè tó bá wọ́n wò pé tí tó bá jẹ́ pé ẹrọ̀fọ̀ lẹ yí mọ́ nǹkan fáwọn, àwọn máa jẹ́ níbi tí nǹkan ò wà okay fún wọn tó. So irú family bẹ́ẹ̀, tẹ́ bá sọ pé ẹ fẹ́ fún wọn ní just common ₦10,000 lásán, kí ẹ dẹ̀ fẹ́ fídíò gbogbo yìí, tẹ́ bá sọ pé kọ́ bọ́ sí òògùn gan pé fẹ́ fídíò, wọ́n máa allow because they want that money. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. But àwa gangan fún ara wa, àwa mọ̀ pé nǹkan tá àwọn tó ń ṣe kinní yẹn, wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò right now. They know that it's not right, but they are doing it all because of pé wọ́n fẹ́ kí ẹlòmíì fẹ́ wò pé okay, all because of, jẹ́ kí n sọ pé ẹlòmíì fẹ́ gba oríyìn. Ah, you are doing well, you are doing good, you are doing gbogbo àwọn kan. Ara àwọn èèyàn tó ń ṣoore tí èèyàn kankan ò kì í mọ̀ náà. Ọmọ ẹ sọ pé upbringing oníkálukú ó yàtọ̀tọ̀. Wọ́n ṣe kẹ́lòmíì, ẹlòmíì dẹ̀ ni wọ́n kọ́ dáadáa, ilé dáadáa ló ti jáde wá. Social media ló sọ ẹlòmíì di wèrè, kò jẹ́ kẹ́lòmíì mọ nǹkan tó ń ṣe mọ́, kò jẹ́ kẹ́lòmíì wà òkè mọ́. So to me, I don't see it. I recognize you, Kabiru Akintunde Akinlagun. Thank you for joining me.
To me, èmi rí ní rí pé kò right láti máa sọ pé kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa show ojú àwọn èèyàn. And Ọmọ́táyọ̀ Adésànyà, ìwé kò kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ìwé kò kọ́gbọ́n o. Olúwafẹ́mi King, thank you for joining me. And let me see what my sister Erelu Abike Adeola Goke wọ́n ní, it is a requirement from the charity policy. If money is raised either through the government or individual, charity organizations are required to show evidence. Yes, that is the reason why you see pictures of children support from Great Ormond or other noble charities. Both adults and children are shown on TV, and that is why you could support charity all over the world. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn, wípé àwọn charity tó jẹ́ mi sọ àwọn rubbish charity o tí wọ́n wà registered o, àwọn charity tó wà registered òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn yẹn, because tẹ bá wo charity, àwọn charity kan wà tó yẹ kó tó bá ti pé 10 years to 15 years, ẹ rí wọn pé wọn ò ní ṣe kinní mọ́, wọ́n máa showcase àwọn iṣẹ́ wọn tó ti ṣe sẹ́yìn. Láti ibẹ̀, wọ́n kàn lè organize little things tó yẹ pé àwọn èèyàn tó máa pè síbẹ̀, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó yẹ pé àwọn olówó tó ń wà òkè, wọ́n máa wá showcase gbogbo nǹkan tí wọ́n ti ṣe. And nǹkan tí wọ́n bá dẹ̀ time tí wọ́n ń ṣe charity wọn, tí wọ́n ń record àwọn èèyàn, nǹkan tí wọ́n need ẹ̀ fún time yẹn nìyẹn láti lè showcase kìíní yẹn fáwọn èèyàn. From there lẹ́tí máa ráwọn ẹlòmíì tó máa wò pé, "Ah, ọmọ méjì, ẹ má worry, láti inú charity yín mo fẹ́ fọmọ méjì ní scholarship. Ok, láti inú charity mo fẹ́ gbé nǹkan báyìí sílẹ̀ láti fi ran charity lọ́wọ́." Even gan pẹ̀lú gbogbo báwọn èèyàn wa gan ṣe ń ṣe, tó ṣe ń misuse social media yìí, tí wọ́n ń fáwọn èèyàn tó ń lọ ń fídíò àwọn èèyàn, tí wọ́n spread ẹ̀, kò jẹ́ kí àwọn ẹlòmíì gan tó fẹ́ ran charity míì gan lọ́wọ́, kò jẹ́ kí wọ́n ráyè láti lè sọ pé bóyá pé kí wọ́n ràn wọ́n lọ́wọ́, because it's too much for people. To me, ó jẹ́ nǹkan tó ń dùn mí gidigidi gan, because first thing jọ́ tí mo rí kinní yẹn, first thing tó kọ́kọ́ wá sọ́kàn mi ni pé tó bá jẹ́ pé ẹbí mi kan ni èèyàn kan lọ sí ní Nàìjíríà tó lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tó bá jẹ́ pé ẹbí mi kan lèèyàn kan ṣe rẹ̀, mí ní wà happy. Àti ní call. Hello. Yeah, ẹ kúrọ̀lẹ́ mà. Yeah, ẹ kúrọ̀lẹ́ mà. Okay.
Nígbà yìí, most of the time, it is required láti show evidence nǹkan tí wọ́n fowó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn bá lọ sí Charity Commission's policy, téèyàn bá lọ kà, wọ́n máa ń pè nǹkan ní individual raised fund. For example, tàbá tí ọmọ kan jáde tó ní ìrànlọ́wọ́, ẹsẹ̀ dùn ni, a ní ìdí owó fún, a ní láti show ẹ̀, wọ́n wá dá owó yẹn, owó yẹn nìkan ni wọ́n lè ná owó yẹn fún, wọn lè ná fún ẹlòmíì. Now, ẹ̀rí tí wọ́n show àwọn ọmọ kéékèèké, Great Ormond Street Hospital, àwọn world charity lóríṣiríṣi fáwọn ọmọ kékeré, fàgbàlagbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ìlú lóríṣiríṣi tí wọ́n nídìí omi, wọ́n fẹ́ mọ omi ni wọ́n show àwọn ọmọ tí wọ́n mu omi ìdọ̀tí, wọ́n mu omi nínú gutter. Nítorí pé they are registered charity, the registered charity, and government fún wọn lówó, àwọn individual náà gbówó lẹ̀ fún wọn, big lottery gbówó lẹ̀ fún wọn. They are allowed to show them, to show their face. Kò ṣe ilé ìtàgé yẹlẹyẹlẹ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn proper big organizations tó wà registered, ẹni wípé wọn kì í iṣẹ́ oníṣẹ́. Reason yẹn tó pọ̀lọpọ̀ wá support àwọn different different charity. Tí wọ́n bá ṣòro yìí lọ rí ọmọ kékeré tó gbé lówó tó ṣiṣẹ́ kó ẹnu ẹ̀ jẹ. Báwo lẹ ti fẹ́ ṣàánú ẹ̀ tí wọ́n bá ṣòro?
Bẹ́ẹ̀ ni.
Àbí tí ẹ bá rí ẹni tẹ́tẹ̀ gé, àwọn tẹ́tẹ̀ wọn méjèèjì gé tọ́wọ́ wọn dé báyìí ẹ̀ tí wọ́n ní ìrànlọ́wọ́, wọ́n fẹ́ ṣe ẹsẹ̀ fún wọn. Báwo lẹ ti fẹ́ mọ̀ tí wọ́n bá ṣò wọn? Tó wọ́n ní láti ṣò wọn, but kò wá ṣe ẹbí ẹnìkan tajà kòkòrò owó fi rajà jẹun ẹ, kò yẹ kó máa kiri ọjà nínú wọn, wọ́n yẹ kọ́ là ń sọ.
But kí ni nǹkan tí ẹ fẹ́ bá wa sọ sí ti tàwọn tó ń ṣe individual giveaway? Mo ní kí ni nǹkan tí ẹ fẹ́ bá wa sọ sí àwọn tó ń ṣe individual giveaway, tí wọ́n wá ń record àwọn èèyàn ní fídíò, tí wọ́n ń spread ẹ̀ sórí social media?
Bàbá ní ká máa sọ̀rọ̀, wọ́n á ní wọ́n jowú.
Àní mo dẹ̀ tún ní ní Nàìjíríà tó wà registered with CAC ní Àbújá. So èmi ò lè sí in the position láti correct wọn. Wọ́n lè ní ṣe lára ń tàyàn, wọ́n lè ní ṣe ni èèyàn jowó wọn. So èmi ò ní lè dá sí yẹn mà.
All right ma, ẹ ṣé ma.
Kò ṣe.
Yes ma. So ọ̀rọ̀ ni a ti gbọ́ láti ẹnu Erelu Àbíkẹ́ Àdè tí wọ́n sọ yẹn. Ṣe mọ̀ pé mi náà gbà tí mo ti bẹ̀rẹ̀ ni mo ti ń try láti sọ pé tó bá jẹ́ pé because mi ò ṣe charity rí, mi ò ní charity kínní, but níwọ̀nba ọpọlọ gbọ́n ti tèmi láwọn nǹkan tí mo mọ̀ nípa charity, because I could remember ìgbà kan wà tí, kí lórúkọ charity kínní táwọn òyìnbó máa ń ṣò lórí kínní, wọ́n máa ń ṣò àwọn ọmọ yẹn tó ń mumi burúkú tí omi wọn ò dáa. Wọ́n máa sọ pé kí wọ́n ṣe kéèyàn fún wọn £2. Mo rántí gbà kan pé mo ṣe direct debit £2 gbà yẹn tí wọ́n máa ń yọ nínú àkáǹtì mi, and it was wọ́n yọ for like mo wà pẹ̀lú wọn for like about 2 years tí wọ́n fi máa yọ two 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 pound yẹn gbà yẹn. So mo rí pé wọn àwọn yẹn wọ́n máa ń show wọn, but nǹkan tẹ̀mí tẹ̀ ń sọ lórí nǹkan tó wà nílẹ̀, mi sọ̀rọ̀ lórí àwọn registered charity, because registered charity ní láti showcase nǹkan, wọ́n ní láti jẹ́ káwọn èèyàn mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Okay, when you call yourself a charity tí àárí iṣẹ́ tẹ̀ ń ṣe, okay, gbogbo wa ni a mọ̀ nínú ẹgbẹ́, everybody ló mọ̀ pé oríṣiríṣi àdàlù charity ló wà ní gbòòrò nísìnyí, both in UK, here, all over, let's say all over the world, oríṣiríṣi charity ló wà. So tó bá pẹ́rẹ́ ní charity tí mi ò rí nǹkan tó ń ṣe, tó ń wá ń fojoojúmọ́ pariwo pé ò ní charity, tó ń sọ gbogbo ẹ̀, mi ò ní, bí mo ṣe sọ pé mo lójú àánú tó yìí, mi ò ní ṣe anything, because kò sẹ́ni, everybody ló mọ̀ pé gbogbo wa ń ṣe wàhálà iṣẹ́ ni. Kò sẹ́ni kankan tó fẹ́ kówó iṣẹ́ ẹ̀ sílẹ̀ kéèyàn kan máa jókòó sí kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀, kó máa lọ fi jẹja, kó máa lọ fi jẹ fẹ̀sùn, kó máa fi jẹ séwù, ẹ understand? So but tó bá pẹrẹ pé òun ṣe charity, tá a bá rí àwọn nǹkan tó ń ṣe, ìyẹn ló máa fi jẹ́ kéèyàn àwọn èèyàn náà wò pé, ah, ẹni yìí ó ń gbìyànjú tó, ọ̀nà wo làwa náà lè gbà wọlé láti fi ran àwọn ọmọ yìí lọ́wọ́ tàbí láti fi ran àwọn arúgbó yìí lọ́wọ́, ẹ understand? So but nǹkan tí mo topic tí mo mú wálé ni tó jẹ́ ohun tó ń dùn mí gangan, òun ni àwọn èèyàn ara wa tí a wò pé okay, a fẹ́ fine, kò sí ohun tó bàdì nínú ẹ̀ pé ká fún àwọn èèyàn ní Nàìjíríà ní nǹkan. Àwọn èèyàn ara wa tí a wá wò lọ́kàn ara pọ̀ ké a fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, tí a wá wò pé okay o, mo fẹ́ fún yín ní 5,000 yìí, torí pé kí ni nǹkan tó bí mi nínú jù nínú kíní yìí ni pé owó náà kì í ṣe owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn. Fine, èmi a lè wò pé okay, owó tó tówó ni, fine, owó tó tówó ni, but kì í ṣe owó tó fẹ́ tànṣẹ́ lára wọn, because ìdílé mi wà tẹ́ bá fún wọn ní ₦10,000, ọjọ́ yẹn gangan náà máa ná tán. Ọjọ́ yẹn gangan tó bá ti ra rice tán, ra gàrí tán, sebẹ̀, owó ti tán. And this thing yìí kì í ṣe nǹkan tó fẹ́ máa fún wọn lójoojúmọ́, kì í ṣe pé bóyá pé ó tún dọ̀lẹ́ tó fẹ́ pè wọ́n. Ẹ̀yin kò pé ń ṣe ní ṣe ti èmi wò níwò pé ẹ ṣe ní mọ̀tara ẹni nìkan, ìmọ̀ titara yín, torí mi tẹ́yìn fẹ́ gain pé okay, kí social media àmì champion kan lè rí pé mi náà ṣe give away. And these are the people yìí náà lè máa lọ máa update sọnù káàkiri everywhere lórí social media. And some people did not do give away, some people did not give anybody this thing. Báwo lẹ̀yin ṣe mọ̀? Because adẹ́yìn ní dá pé ẹ ní life ju social media lọ. Adẹ̀dá àwọn kan ní dá pé they love their private life, wọn ò nídìí láti post nǹkan sórí Facebook ẹ tó mọ̀ pé wọ́n ṣe nǹkan. Ẹlòmíì kan ẹ nínú coronavirus, ẹlòmíì ẹ àwọn kan wà, wọn ò tọ́jú ẹbí. Báwo lẹ ṣe mọ̀ pé wọn ò tọ́jú ẹbí wọn? Ṣó ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá wá gbé sórí Facebook àbí tí mo bá wá jókòó tí mo ṣe live pé ẹ lánàá mo send owó sí bọ̀dá mi, ẹ níjẹta mo ẹ lò ẹni, ẹ mọ̀ pé àwọn kan wà, social media ti yà wọ́n ní wèrè. So they do all this thing because ẹlòmíì fẹ́ kán róhùn, ẹlòmíì fẹ́ kán mọ̀ pé mo ṣe, ẹlòmíì fẹ́ fi ṣe competition, lágbájá ti ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe. Ìyẹn ló ń dùn mí pé tó bá jẹ́ àwọn ẹbí títí wa náà nǹkan, ká fi ra wa sínú position pé bóyá àsì nílùú òyìnbó, Nàìjíríà náà làwa náà wà, ọwọ́ wa ò gbé sókè dáadáa. Àwa ara àwọn kan tó wá from nowhere, coronavirus dé, wọ́n wá ní ẹ afẹ́ fún yín lówó, ẹ ní láti a ní ẹ ok, ó yá, ẹ máa sọ̀rọ̀, wọ́n ń gbọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ kinní kan. The next thing tẹ máa wá rí bóyá iná kan ṣeré lọ sórí social media, ẹ̀rí tán post ìyá yín arúgbó sórí social media níbi tán ti ń fún lówó, tán post àwọn àbúrò yín, how will you feel? Ah, ẹ jẹ́ ká call a spade a spade, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Báwo lẹ ṣe fẹ́ fi, báwo lẹ fẹ́ rí lára yín? Kíní yìí kò dáa, kò lórúkọ méjì, kò dáa ni.
Ó jẹ́ nǹkan tó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi nígbà tí coronavirus ti ṣẹlẹ̀, tí mo rí the way people, some people ò fi coronavirus yìí, wọn ò fi kọ́gbọ́n. Some people are misbehaving, some people are behaving like a mad person. Ẹlòmíín behave bí ẹran, bí ewúrẹ́ làwọn ẹlòmíín ṣe ń behave, because to me, nǹkan tó àrùn tó ṣẹlẹ̀ yìí, ó ní àwọn nǹkan kan tọ́lọ́run fẹ́ ká correct, yálà láàárín ara wa síra wa ni o, bóyá bí téèyàn ti ń ṣiṣẹ́ ni o, bóyá láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ ni o, bóyá láàárín ẹbí ni. Ó láwọn nǹkan tó Ọlọ́run fẹ́ ká correct, but people are not learning. Instead, ó ń worst sí ni. Ẹ jẹ́ kí n ka nǹkan tí Mr. Olúwatìmílẹ́yìn Fàlàyé sọ. Wọ́n ní if it is their requirement, but you still need to concern of the parents if it is a kid. It is a vulnerable person, member of the family need to give consent. Using it without consent can put them in trouble. Yeah, fine. I don't really know àwọn tó ń sọ team. I don't really know. Maybe you talking about the registered charity ni, àbí àwọn èèyàn tó kàn ń fi coronavirus ṣe give away, because tó bá jẹ́ àwọn èèyàn tó ń fi coronavirus ṣe give away, tẹ́ bá fẹ́ fún yàn lówó, tẹ́ bá sọ fún ẹni yẹn pé mo fẹ́ record yín, mo fẹ́ fún yín lówó o, mo dẹ̀ ní láti ṣe recording, ó máa sọ fún yín pé kẹ́ ẹ record náà, because ó ní ìdówó yẹn náà. But tó bá jẹ́ pé charity organization, charity tó wà register, wọ́n ní ẹ̀tọ́ láti lè gbé bóyá èèyàn yẹn, bóyá ẹsẹ̀ ẹ̀ kán tàbí bóyá ojú ẹ̀ fọ́, wọ́n nẹ̀tọ́ láti record ẹ̀ kan gbé sórí social media pé òkè ẹni yìí ó ní problem níbi báyìí, ibi táwọn èèyàn bá lè gbà láti lè fi help. Meanwhile, àwọn náà dẹ̀ ní déédéé ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n á sọ fún wọn ní nǹkan náà pé ṣé ẹ fọwọ́ sí i, a fẹ́ a máa record yín, a máa bá yín gbé sórí kíní kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n lè ràn yín lọ́wọ́. Tẹ́ni yẹn bá ti sọ pé òun, a máa ń ráwọn charity míì náà. Mo ti rí even gan charity Àbíkẹ́ Adé Communication, mo ti rí ẹni tó yẹ pé ó ní kọ́ máa òun ò fẹ́ kí Nàìjíríà, gbogbo Nàìjíríà kan mọ̀ kàn nǹkan báyìí show, which is wọn dẹ̀ wọ́n respect opinion wọn dẹ̀ ṣe wọn publish ẹ̀ síta. Adẹ̀rẹ̀ àwọn míì tó yẹ kó tó bá sọ fún èmi sì máa sọ, kò sí charity organization tó wà registered tí ò ní mọ ohun tó yẹ kó ṣe. You can't see a real registered charity tó máa kàn déédéé kàn fídíò èèyàn tó máa gbé sórí kìíní. Ó ò lè rí náà. Ó máa jẹ́ ẹni tó bá ti wà register, tó mọ òfin, tó mọ in and out. Wọ́n á bi wọ́n léèrè náà pé ok, ẹsẹ̀ yín tó ń dùn, ìṣẹ́fẹ́ ká bá yín gbé sáyé kí gbogbo ọmọ Nàìjíríà kan fi bẹ̀ kan fi ràn yín lọ́wọ́. So ìyẹn ni ní ti charity, but ní ti individual pé okay, virus wà ń ta, mo fẹ́ help àwọn èèyàn ní Nàìjíríà. Bí mo ṣe wà, tí n bá pe ìdílé kan wọn pé okay, bóyá mo níyàn kan, bóyá bí aṣojú mi ní Nàìjíríà, pé okay, ẹ bá mi lọ sí ìdílé báyìí, mo fẹ́ fún wọn lówó. Tí n bá gbé sísè máa ní ẹ wò, mo fẹ́ kọ́ bá mi record yín kí n tó lè fowó yìí sílẹ̀, torí mo ní láti ní record lọ́wọ́. Wọn ò ní choice. They will, wọ́n á ní kọ́ record yín náà, wọ́n máa ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ record, because wọ́n fẹ́ tètè sáré grab owó yẹn kọ́ gbà. Kọ́lé Ọmọlábọ̀dé, thank you for joining me. And ẹ jẹ́ ká ka nǹkan tí Èrèlú sọ. Wọ́n ní consent is required from either individual or group. Data policy is compelled to be displayed in charity website and also to inform group or individual. Òun náà ni mò ń sọ. Ẹ charity tó bá wà registered, ó máa béèrè náà ẹ̀ẹ̀kan lè. Ok, ẹ jẹ́ ká wo títa àwọn òyìnbó tí mo sọ pé wọ́n máa ń put ẹ̀ pé kéèyàn fún wọn ní £3 for water or £2 for food, tó máa ń gbé sórí kìíní. Ṣẹ́yìn rò pé wọ́n máa kàn ṣe, wọ́n kàn máa fídíò àwọn ọmọ tí kò mọ́ máa ń jábọ́ nímú wọn yẹn, tàbí míì tó máa dàbí pé ó nípa ṣọ́kọ̀ yẹn? Ṣẹ́yìn rò pé wọ́n kàn máa fídíò wọn lásán láì ṣe pé is it that okay, fún àwọn ọmọ yẹn kéré, wọ́n lè má lè bí àwọn ọmọ yẹn, but wọ́n máa ní guardians kan tó wà pẹ̀lú wọn, ẹni tó jẹ́ bí ẹ̀hẹ́ tó máa bí pé we want to do this thing and put it, because ẹ má jẹ́ kí n parọ́ tán, ìgbà tẹ́mi máa ń rí kinní yẹn nígbà yẹn tí mo máa ọmọ yẹn ọmọ máa ń ṣú ẹ̀ for long time, ikú mú wá wà níbẹ̀, ọmọ yẹn dàbí ẹni pé ó nípa chọ́kọ̀, orí ẹ̀ ó tóbi, ó kinní yẹn ló ń dùn mí pé ah, àwọn kan wà nílùú kan, wọn máa róúnjẹ jẹ, èmi dẹ̀ ní mo máa mi tún nílè jẹ́ tọ́gàn máa tún dànù. Kinní yẹn ló jẹ́ kí n set direct debit yẹn gbà yẹn tí mo fi ń fún wọn ní £2 gbà yẹn, because tí mi ò bá rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, because àwọn ọmọ kan wà tó yẹ pé máa rí tó máa jẹ́ pé tó máa jẹ́ kẹ́ wà emotion, tó máa fún yín pé ah, ṣé èèyàn nìyà ń jẹ báyìí? Ọ̀ọ́dẹ̀ lè déédéé gbá àwọn ọmọ yẹn síbẹ̀ láì ṣe pé bóyá pé láti wọ́n máa gbàṣẹ láti ẹnu èèyàn kankan. And nǹkan tẹ́mi ń jà láti sọ ni pé, for example, àwọn tí wọ́n ṣe give away, Nígbà coronavirus, fine, ẹlòmíì lè sọ pé a fẹ́ fídíò yín, ẹlòmíì ò tiẹ̀ kì í sọ rárá. Mo wò kan tó yẹ pé mi ní dá ọkọ ẹni yẹn, kò sí ẹ̀ sọ nǹkan kan, ó kàn débẹ̀, ó kàn ní ẹ lágbájá báyìí ní ká fún yín ní kinní pam. Wọ́n dẹ̀ ti tẹ fídíò, wọ́n ti tẹ fídíò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní record àwọn àgbàlagbà máa mẹ́rin bí kọ̀ọ̀kan tó ń jókòó síbẹ̀, arúgbó for that matter. Ta ló lè gbà pé kí wọ́n kàn sọ pé fẹ́ fún ìyá òun ní nǹkan nínú give away yìí tàbí bàbá òun kan wá gbé sórí social media? Social media yìí, mò ń sọ fáwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́, àwọn tó mọ̀ mọ̀, àwọn tó mọ̀ mọ̀. Kò sí nǹkan tí ẹ fi sí ẹ̀yin, ẹ ti ibi picture tí ẹ bá yà, ẹ ti ibi picture yẹn wò. Tó bá máa fi pé one year or 2 years, ó máa padà remind yín pé this picture ló ti pé one year. And this thing, ojoojúmọ́ ni wọ́n ń change ẹ̀. Lẹ́nu ìjẹta sànà, wọ́n tún ti mo tún ti rí kan tó tún ṣe kinní kan log room. Mo kàn lọ click sórí ẹ̀, mo rí pé mo tún ríra mi. Mo rò pé Ọlọ́run má má bà tèèyàn jẹ́ o. Kéèyàn kàn tiẹ̀ lọ wà ní hòhò lásán, ó lè má mọ̀ pé o ti record ara ẹ̀, kò dẹ̀ ti lọ. And you know we all use sensitive phone, kò dẹ̀ ti lọ fọwọ́ tẹ̀, kó ti lọ. So that is the reason why tí bá ráwọn ẹlòmíì tó ń ṣe rádaràda lórí social media, mo máa ń wo pé, ah, ẹ nǹkan tẹ́ ń ṣe yìí ẹ ń bá ẹ̀yin máa fi ìpòkè, ẹ̀yin ẹ ti dàgbà, ẹ fẹ́ lọ, àwọn ọmọ tẹ́ fi sílẹ̀ ńkọ́? Ẹ ń bọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn jẹ́. Ìwọ tẹ̀dẹ̀ tí dàgbà, ó ń bọjọ́ ọ̀la tiẹ̀ gan fún ẹ jẹ́, because kò sí nǹkan tó bọ́ sórí social media nísìnyí tó ń lọ. Àwọn Google gan máa sọ fún yín pé kẹ́ lọ mú iye báyìí wá ni káwọn tó lè bá yín flash ẹ̀ dànù kúrò. Owó tẹ́lẹ̀ máa ní kan lè mú owó tẹ̀yìn lè rí san ni, because àwọn gan fẹ́ máa gbé every year, kan máa fi rányàn létí pé ohun tó ṣe ní last year lélẹ́yìí o, bó ṣe rí nìyí o, bó ṣe ṣe lélẹ́yìí o. Àwọn kan lè wà tó jẹ́ pé time tí wọ́n bá ń ṣe lọ́wọ́ lórí social media, wọ́n máa fi pò ń gba yìí gan o, wọ́n máa fi pé ìwọ ni champion. Ìjọ tí kinní yẹn bá máa padà wá, wàá dá sunkún yẹn fún ara ẹ nínú ilé tó ní rẹ́ni tó máa kí ẹ pẹ̀lẹ́. Because I used to tell people that when you see some people that come to social media, ẹlòmíì pretender ló kún nù wọn. Ẹlòmíì máa pretend fún yín, ó máa dàbí ẹni pé òun ni the most happiest person on the world. It's a lie. Ẹlòmíì máa wà ní kọ̀rọ̀ nù yàrá, ó máa ké, wọn ò ní inú dúdùn kan láti àárọ̀ dalẹ́ rí. That's why I tell people that gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí social media, má jẹ́ kí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa deceive èèyàn. Ẹlòmíì gan, that's why sometimes I deactivate my account. Sometimes mo lè máa wà sórí social media for like about 5 or 6 days, because ẹ mọ bí tẹ́ ẹ fẹ́ dá sí, ẹ mọ bí tẹ́ ẹ fẹ́ wọ̀. Ẹlòmíì kò tí ì jẹun kánú, a máa ṣe bí pé òun lòun tó yòun lòun jù báyìí lọ, á bọ́ sórí social media, a máa ṣe bí pé òun ni kíní kan òun ni. And meanwhile they are not happy. Àwọn èèyàn tó dẹ̀ ń wọ́n mọ̀ pa, mo dẹ̀ fẹ́ dàbí kíní wa, kíní kan ti ṣe kíní kan, kíní kan ti. Ẹ wo ìgbà tí lockdown yìí tó ṣẹlẹ̀, ó jẹ́ kí n rí àwọn a lot of things, like ìjọ kan mò ń wo fídíò kan, ẹnìkan ó ń parọ́ bí ẹni pé òun wà nínú plane, ó gbé kíní kan báyìí bí àpótí sórí, ó wá ṣe kíní yẹn, máa rò pé ó wà nínú plane. Gbàtà máa ṣú ẹ̀, àárín pé kì í ṣe nínú plane ló wà. Those are the àwọn nǹkan tó fi mú èèyàn jẹ. Ẹlòmíì kò travel, kò lọ síbi kankan, ẹlòmíì kò, ẹlòmíì, I don't know. Everybody kàn ṣáà lo social media bó ṣe rí, bó ṣe wù. So òun ni mo ṣe sọ pé opinion ti tèmi tí mo mú wá nìyẹn, pé èmi ò rò pé ó lẹ́tọ̀ọ́ láti sọ pé a fẹ́ fún àwọn èèyàn ní nǹkan látọkàn ara wa, ká máa wá ṣe kí ni, ká máa fídíò wọn. Kí ni Erelu sọ? Wọ́n ní àǹtí mi saying what you are saying is right, showing their face, but there is a way the face can be scrubbed out. I know that I'm a matron to one charity. Yes, I know organization, and thank God it's full of people with sorry, ojú mi mú glasses mi dání. Organization full of people with passion to help, and they did lots of give away for more contribution from people, but all the videos, the face are all covered. And Timmy, you can't believe, because of this, someone just gave us one big donation. And one thing I love about the founder of the charity is transparency. Yeah? Well, I don't know. I just believe that òun náà mo sọ pé opinion oníkálukú ó yàtọ̀tọ̀. Bẹ́ẹ̀mi ṣe rí, èmi kàn ṣáà rí pé ló opinion ti tèmi, mo rí pé nǹkan tí ọwọ́ ọ̀tún bá fẹ́ ṣe láti fi ràn yàn lọ́wọ́, kò yẹ kọ́wọ́ òsì kó mọ̀. If you want to give people, àwọn èèyàn ní nǹkan, I need láti kì í ṣe gbogbo nǹkan ní social media, because kíní yìí ó máa padà wá. Kì í ṣe gbogbo everything. Èmi dẹ̀ believe pé oore téèyàn bá ṣe, Tí o bá ti ṣoore fún yàn, tí ẹnìyẹn bá ti mọ̀, kò sí pé kíní. I can remember gbà tí mo kéré tí mò ń ṣiṣẹ́, ó ní family kan tó yẹ pé wọ́n wà ládùúgbò mi, tó jẹ́ pé mo rí i pé ọmọ wọn wà very very intelligent. Ọmọ yẹn dẹ̀ fẹ́ kàwé. So it's either kọ́mọ yẹn lọ sí school lẹ́nu kó má lọ lọ́la, it's either kán gbé gbá talé lórí kó má. Ìgbà tí mo rí fún ara mi ni mo approach màmá ẹ̀. Màmá ẹ̀ dẹ̀ sọ pé ah, kíní kan. Mo wò pé okay, màá máa try ìwọ̀nba ti tèmi láti máa rán ọmọ ẹ lọ sí school. Mo ń try, mo máa fún un lówó, ó yá lọ sí school, ó yá, máa raṣọ school ẹ̀, máa ra uniform ẹ̀, ṣe gbogbo ẹ̀. And I'm doing this thing tó jẹ́ pé màmá mi tó bí mi, tó dẹ̀ jẹ́ mi ọ̀hún mọ̀ pé mò ń ṣe irú nǹkan báyìí. Nígbà tí mo kúrò ní Nàìjíríà finally, tí mi sí ní Nàìjíríà mọ́, family yìí wọ́n lọ sílé wa láti lọ bèrè mi pé tójọ́ mẹ́ta àwọn ò rí mi, because sometimes màá drive kọjá wájú ilé wọn, màá dúró, màá bá wọn ṣeré, ṣe gbogbo ẹ̀. Wọ́n lọ béèrè lọ́wọ́ mummy mi pé àwọn ò máa rí lágbájá báyìí. Mummy mi sọ pé ó máa ti travel finally lọ sí. Wọ́n fìdí jálẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké. Ìjọ yẹn gangan ni mummy mi mọ̀ pé mò ń mọ ìdílé yẹn lọ́wọ́. So mummy mi láti pè mí pé so ò ń ṣe nǹkan tó tó yìí ò dẹ̀ sọ. Mo ní because ẹ̀yin náà lẹ ti fi kọ́ wa wípé nǹkan tá a bá ń ṣoore fún yàn, a ní láti máa sọ, because irú oore bẹ́ẹ̀ yẹn kò jẹ́ tẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. But ẹ máa rẹ́ lómi, ó ṣoore fún yàn báyìí, gbogbo àgbáyé ló máa fẹ́ kó mọ̀ pé òun ṣoore. Ní ìsinyìí, ọ̀nà tó fi ń gbègbà náà ọ̀nà social media, because ìgbà tí ò tí social media, ẹlòmíì máa pè ní èmi ni mo fún nú lágbájá ní kinní yẹn, èmi ni mo ra kinní yẹn fún, èmi ni mo ra aṣọ yẹn fún. But ní ìsìn social media ti wà, they will post it so that people will know that, oh, èmi ni mo ṣe kinní yìí. So òun sọ́lẹ̀ kan pé upbringing oníkálukú ó yàtọ̀. Ẹlòmíì àdẹ̀bí dáadáa, wọ́n tọ́ dáadáa, but ìgbà tí social media ti dé, ó ti jẹ́ kẹ́lòmíì kí ọpọlọ ẹ̀ kó ti yàtọ̀ sí nǹkan tó ń ṣe. So Motayo, you are saying individual and not charity. Yes, okay. For example, Ọmọ́táyọ̀ Adésànyà, èmi ò ní charity organization, mi ní charity kankan tí mò ń run. Okay, èmi nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé ẹni tí ò ní charity tó ń run, tí kò ní register charity tó yẹ, mo kàn bí mo ṣe wà yìí, mo wá wò pé okay, àwọn family kan, àwọn èèyàn wà Nàìjíríà tí wọ́n ní ìdòwò, tẹ́bi ń pa wọ́n. Ok, bóyá mo wá ní, mo wá wo kan, mo kàn pèèyàn kan ní Nàìjíríà pé okay o, mo fẹ́ fún yín 100,000 yìí, ẹ bá mi fún àwọn èèyàn báyìí báyìí báyìí, àwọn kọ̀ọ̀kan báyìí ní ten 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 10,000, 50,000. Kí wá sọ fún ẹni yẹn pé tẹ bá dẹ̀ ṣe ń fún wọn, kẹ máa bá mi fídíò wọn, kẹ máa sọ pé lágbájá Bọ́lára ló fún yín lówó yìí o, ó yẹ ṣàdúrà fún wọn, kẹ máa fídíò, kẹ fídíò fine. Wọ́n lè fídíò kan send ẹ̀ sẹ́ pé okay o, mo ti ṣe nǹkan tó rán mi ò kó o wò ó. Nǹkan tí mò ń try láti sọ lé lórí ọmọ tí a sọ pé must you put it on social media? Ó yẹ ní láti spread ẹ̀ sórí social media káwọn èèyàn tó lè mọ̀ pé help àwọn èèyàn, káwọn èèyàn tó lè mọ̀ pé ṣe give away fáwọn èèyàn ní nǹkan tí mò ń try láti sọ. Mò ń wo pé àwọn tí ẹ gbé síbẹ̀, ojú wọn lẹ gbé síbẹ̀ náà, picture wọn lẹ gbé síbẹ̀, ẹlòmíì fídíò ni, which is tó bá ti wọbẹ̀, ó ti wọbẹ̀ nìyẹn, kò ní kúrò. So mò ń wò pé tó bá jáwọn ẹbí títí wa ń kọ́ ṣá máa wà happy tá a bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ rí pé kinní yẹn for the past látìgbà tí coronavirus ti bẹ̀rẹ̀, for like about bí almost 4 to 5, 6 weeks, ó rampant gan, àwọn èèyàn ń ṣe gan ni, ẹlòmíì ń ṣe, wọ́n ń ṣe léra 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 léra. And this is not the matter of pé bóyá èèyàn kan jealous tàbí bóyá èèyàn kan ò ṣe kinní kan. Ìwọ̀nba ọ̀rẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa tá wà nílùú òyìnbó, we have job, àwa náà ń gba tọ́kọ̀ wọn bá nǹkan tó yẹ kéèyàn náà ṣe, èèyàn ṣe láyè títa ara èèyàn. But téèyàn ò bá put ẹ̀ sórí Facebook, èèyàn mí ìpò òrànyàn lọ́wọ́ náà. Àwọn míì máa sọ pé àwọn gbé sórí Facebook káwọn èèyàn lè mọ̀ wípé mo ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run bá fàánú sí lójú ni. Ẹni tí ò bá náànú láti fúnyàn ní nǹkan kan, ẹlòmíì wà kò náànú kẹ máa kú lọ lẹ́gbẹ̀ẹ́, kí ó fi gbogbo inú ilé kó fi gbin owó sí, kó dẹ̀ máa rí pé ìyà ń jẹ èèyàn kan tó fọwọ́ di inú báyìí pé ebi ń pò. Tí ò bá ní fúnyàn ló ń jẹjẹ, kò ní fúnyàn ló ń jẹjẹ ní nǹkan tèmi ń sọ. Mo ń sọ pé coronavirus ó jẹ́ kí ẹ lò ó fún àwọn èèyàn ní opportunity láti ẹlòmíì behave, àwọn ẹlòmíì hùwà bí ẹranko, because coronavirus yìí ó jẹ́ kẹlòmíì hùwà pé like ẹlòmíì kò mọ̀ nípa charity, kò mọ̀ anything, akàn ló òun náà ti bẹ̀rẹ̀ charity. Bí coronavirus ṣe bẹ̀rẹ̀, ó kàn bẹ̀rẹ̀ charity ni. Nǹkan tẹ́lòmíì ò lè jẹ sínú ara ẹ̀, ó máa máa pín fáwọn èèyàn pé Òun ti ń ṣe charity. Those are àwọn nǹkan tí mò ń sọ lé lórí. Àti àwọn tó jẹ́ pé bóyá pé ẹ fẹ́ fúnyàn lówó ní Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ record ojú wọn, ń gbé sórí social media. Ẹ lè fine, wọ́n lè record oúnjẹ, wọ́n dẹ̀ lè record ẹ̀ pé okay, kí gbogbo wa náà la mọ̀ pé àwọn èèyàn míì Nàìjíríà, wọ́n máa gbowó wa, nǹkan tá a bá ní kán ṣe, wọ́n lè má ṣe. Fine, tó bá record ẹ̀, tó bá send ẹ̀ sí yín, ẹ lè keep ẹ̀ sínú fóònù yín. Must you put it on social media kí gbogbo ayé lè mọ̀ pé fún àwọn èèyàn ní nǹkan? Nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé kò lẹ́tọ̀ọ́ rárá, kò ń ṣe nǹkan tó tọ̀nà rárá, because virus tó wà ń ta yìí, èmi nígbàgbọ́ pé ó máa lọ láìpẹ́, but picture wọn tẹ́ ẹ ti gbé sójú Facebook tàbí fídíò wọn tẹ́ ẹ gbé sójú social media kò lè lọ, ó máa máa padà wá ni. Kò dẹ̀ sí ni irú àwọn mọ̀lẹ́bí bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá padà, bóyá àwọn ọmọ wọn later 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 tí wọ́n ní access sí social media, tí wọ́n bá padà rí nǹkan bẹ́ẹ̀, inú wọn ò lè dùn, because no one know tomorrow. Ìgbà ló dé, ó yí dọ́dọ̀ tiwa páwá wà òkè ni. Èèyàn mọ bí ọ̀la ṣe fẹ́ rìn náà. Ṣé nígbà tí coronavirus fẹ́ bẹ̀rẹ̀, ṣé gbogbo wa mọ̀ pé coronavirus yìí máa wà ní? We don't know. Aṣáṣìké Happy New Year ní 2019, àwọn pásítọ̀ ṣe prayer, wọ́n ṣe gbogbo wọn, kúkú rí i pé coronavirus kankan ń bọ̀. Wọn àwọn míì sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní 2020 o, ẹ máa ẹlòmíì, ẹ máa lówó o, ẹ máa ṣe kíni kan, but they never said that àjàkálẹ̀ àrùn kan ń bọ̀ o tó máa ṣe gbogbo yín mọ́lé tí ò ní jẹ́ kẹ́ ẹ jáde o. Ààrẹ olùṣọ́ àgùntàn kọ̀ọ̀kan kó sọ. So at the end of the day, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo wa nínú ọdún yìí, kò sẹ́ni tó expect. Ta ló expect pé kíní ẹlòmíì gan? I know somebody that very close to me tó yẹ pé kó tó di pé lockdown dé, kò ju bí oṣù kan àbí nǹkan kan, wọ́n fún ní ìwé ẹ̀. Ìwé yẹn wà lọ́wọ́ ẹ̀ nísìnyí, ó useless, kò lè fi travel, kò lè fi lọ sí anywhere, kò lè fi ṣe anything. Èyí iṣẹ́ gan kò lè lọ bí iṣẹ́. So òun ni àwọn nǹkan tí mò ń sọ pé this virus yìí, èèyàn mọ oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká máa rò pé okay, fine, ká máa wà fi opportunity pé torí pé virus ti wà ń ta, coronavirus ti wà ń ta, mo máa fi opportunity yẹn fi ṣe competition pẹ̀lú ọ̀rẹ́ mi, máa fi opportunity yẹn fi ṣe competition pẹ̀lú àwọn ọ̀rẹ́ social media. Èmi ò kí ń believe nǹkan lórí social because fake news everywhere. Ẹlòmíì kan máa dédé jí, á kàn wò pé ta ni kí n tiẹ̀ sọ nípa ẹ̀ lẹ́nìí náà. Ẹlòmíì wà, ọkọ̀ máa wò pé let me just put a bad news on Facebook. Ẹlòmíì wà, attention ló ń wá lórí, drama queen and drama king lẹ́lòmíì. Á kàn wò pé let me just put something on Facebook kí n tiẹ̀ fi get attention àwọn èèyàn. Àwọn nǹkan kan dẹ̀ wà tó yẹ pé kò rí tẹ́lòmíì kan máa fẹ́, they don't have a conscience. Ẹlòmíì ò ní feelings, kò ẹlòmíì kò ń ṣe human being mọ́. Á kàn gbé síbẹ̀ pò kí nǹkan fi get attention àwọn èèyàn ni, káwọn èèyàn dẹ̀ fi mọ̀ pé mi náà exist, but àwọn èèyàn ò really mọ deep down nǹkan tí kinní yẹn tó máa affect nínú ayé ẹlòmíì. Ẹlòmíì kan máa dédé gbé story ìdílé onídìílé, nǹkan tí ò ṣẹlẹ̀ nínú family yẹn, wọ́n kàn máa dédé gbé wá sórí social media. That is why anything I see on social media, èmi ò lè ever believe it, àfi tí n bá jẹ́ pé mo rí pé okay, mo kà nínú news tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé òótọ́, because a lot of people just put rubbish on social media. So òun ni mo ṣe ń sọ pé òun lè nǹkan tẹ́mi wá sọ lẹ́nìí nìyẹn pé the misuse of social media, ó yẹ kó dínkù láàrin àwa Nigerians. Rate tá a fi ń lo social media ò dáa. Á fi bà tèèyàn jẹ́, wọ́n á fi ṣe ìkà, wọ́n á fi ṣe gbogbo ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, because social media, èmi bẹ́mi ṣe rí tó wà fún láti fi meet àwọn ọ̀rẹ́ èèyàn téèyàn ti meet tipẹ́tipẹ́. Then àwọn míì wà tẹ́ ẹ̀ tí meet náà tó dé, they are nice. I met a lot of people on social media tí mo dẹ̀ ṣe wà okay pẹ̀lú wọn dòní, tó wà okay pẹ̀lú mi. Èèyàn dẹ̀ meet ẹlòmíì náà lórí social media tó yẹ pé èèyàn máa regret ìgbésí ayé ẹ̀ pé kí ló dé téèyàn ṣe meet wọn. So ẹ jẹ́ ká máa lò lọ́nà tó tọ́. Ẹ má máa jẹ́ ká máa fi sọ fake news, fake story, nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò ṣe, máa post gbogbo nǹkan tí ò yẹ kéèyàn post kiri. Nǹkan tẹ́mi mú wálé ní nìyẹn tí mo ní pé kí wọ́n á sọ fún èèyàn olólùfẹ́ mi pé èmi ò bẹ́mi ṣe rí o, kò tọ̀nà pé kí a fẹ́ fúnyàn ní nǹkan nínú coronavirus yìí, ká máa lọ ṣe fídíò wọn, ká máa post ẹ̀ sórí social media. Bẹ́mi ṣe rí nìyẹn. Èmi adẹ̀ ti gbọ́ káàkiri káàkiri lẹ́nu àwọn èèyàn tiwa náà tí wọ́n ti bá wa fi comment síbẹ̀. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé mi ò ní pẹ́ lórí ètò lénìí, pé mo máa wá ṣókí ṣókí ṣókí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join mi lórí ètò. Ẹ̀yin tẹ́ bá mi share ẹ̀ náà, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ bá mi share, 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 because mo fẹ́ kí àwọn èèyàn míì náà kí wọ́n jàǹfààní ìwọ̀nba ṣókí tí mo mú wá yìí. And nínú àsìkò yìí, mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé virus, coronavirus ò tí ì lọ, Ó sì exist, ó sì wà. Ojoojúmọ́ làwọn èèyàn sì ń kó, ojoojúmọ́ dẹ̀ làwọn èèyàn ń kú lórí ẹ̀. So ẹ jẹ́ ká keep safe. Tí wọ́n bá ní pé ká keep safe, ká stay at home, ká ṣe kí fún àǹfààní títa ara wa tiwa ni, kì í ṣe pé for anything, because ẹlòmíì wà ṣe mọ̀, there are some people that they are careless. Kì í ṣe pé wọ́n fi ṣèkà. Ẹlòmíì kò mọ ọmọ ṣe ń para mọ́, ẹlòmíì ò, ẹlòmíì kan máa fọwọ́ ṣe nǹkan tiẹ̀, á kàn fi para, á fi ṣe gbogbo ẹ̀, kò mọ bóun ṣe fẹ́ fọwọ́, kò mọ. Kì í ṣe pé wọ́n fi ṣèkà, but tí wọ́n bá ní ká keep safe, ẹ jẹ́ ká try láti keep safe. Then secondly, ẹ jẹ́ kí gbogbo àwọn tá a bá ní ìkùnsínú sí, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó mọ̀. Nísìnyìí, tí n bá fẹ́ díjú mi gan lóru nísìnyìí, tí bá tílẹ̀ bá ṣe bá fẹ́ díjú, máa wò kó wọ́n lọ́hùn mi mọ ibi tí mo máa já sí o, but ibi rere ni kò já mi sí, ṣáàjì mi láyà tàlàfíà, because we don't know. Apart from pé coronavirus gan, 2020 yìí is a bí mi lè ọdún dáadáa ni kí n má sọ mi, because ẹlòmíì gan wà tó jẹ́ pé kì í ṣe coronavirus ló pa wọ́n, kàn kú normal normal ikú wọn ni, but àwọn èèyàn believe in pé anybody tó bá ti kú nísìn, coronavirus ni. Coronavirus yẹn dẹ̀ nìyí, kò sẹ́ni tí ò bí wò tẹ́lẹ̀ mọ́ sí pé èmi ò ní coronavirus. Irọ́ ni. Wàá tiẹ̀ ṣì ní wò ó, bó tiẹ̀ jẹ́ pé kókàn tiẹ̀ wave ẹ̀ kọjá díẹ̀ báyìí, á sì wave ẹ̀, wàá rí symptoms. Èmi gan fúnra mi, mo rí symptoms ẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ tó yẹ pé mo rí pé mo ní headache, ara mi gbóná, ó kàn rẹ̀ mí, mi ò jẹun, mo kàn ń mu omi, mo ń mu omi, mo rò pé ah, and thank God, God so good. Ọjọ́ yẹn gangan ni sister mi Erelu Àbíkẹ́ Adé tí wọ́n ṣe live video tó kọ́ wa pé ká lo ọsàn wẹ́wẹ́, ká ṣe pineapple. Bí mo yẹ sáré ṣe nìyẹn, mo ṣàṣàrẹ́ ra pineapple, mo ṣe gbogbo ẹ̀, mo gbé ojú mi síbẹ̀, mo yìí tì, mo bẹ̀rẹ̀ sí ní mú, mo ṣe gbogbo ẹ̀. At least within 2-3 days, mo tọ̀ dànù. So kò sẹ́ni tí ò ní rí, because it's like ó dàbí pé ibà, bí wọ́n ṣe máa ń sọ pé ibà múyàn ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So but tó kọ̀ yẹ pé nǹkan tí mo kàn rí ni pé àwọn immune system gbogbo wọn yàtọ̀ tó. Ẹlòmíì tó bá ti wọ̀ lára, bóyá òun ló ṣe ń jẹ́ káwọn ẹlòmíì ló fi ń jẹ́ kí wọ́n kú. But ẹni tí ó bá jàjà bọ́ nínú ẹ̀, kó fọpẹ́ fọlọ́run, kéèyàn bẹ́ẹ̀ yẹn, kéèyàn dẹ̀ mọ wọn ara ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ ká wà nínú ìfẹ́, ẹ jẹ́ ká fi ìfẹ́, ká fi bára wa lò. Tí lágbájá bá ṣẹ̀ ẹ́, pé kó o sọ fún pé lágbájá, ó ṣẹ̀ mí, nǹkan báyìí báyìí ni mo rí, báwo ló ṣe jẹ́? Á ṣàlàyé fún yàn tó bá ṣe jẹ́, ẹ parí ẹ̀ síbẹ̀, because àìmọye ẹni tó ń sùn tí ò ń jí o, àìmọye. Kì í fún nǹkan ẹlòmíì wà, kì í ṣe corona, nǹkan kọ́kàn ṣáà tiẹ̀ wà nínú 2020 tó ń dà síta yìí, tó yẹ pé àwọn tẹ́ ẹ rí òun ni ẹ má nǹkan báyìí. Wọ́n gbé kinní picture ẹ̀ sórí Facebook, bá nǹkan báyìí tó ń pè ní bàbá alájọ. Nígbà tí mo rí kí mo ti ní, "Oh my God, máa yìí náà ó tún ti kú." Mi ìmọ̀ tí ó bá yẹ pé wọ́n lo picture. Àwọn kan wà tó jẹ́ pé àti ẹ̀gbọ́rò wọn mọ́, tá a kàn rò pé àkànrí wọn mọ́, bóyá wọ́n wà òkè, wọ́n wà òkè. Ẹlòmíì ti kú, ẹlòmíì ló wà lórí àìsàn. Òun ṣe wọ́n sọ pé when we don't see ourselves, let's check on ourselves. Ẹlòmíì wà, mo lè má pè yàn bọ̀, tí n bá ti lọ wo update ẹni tí mo rí pé wọ́n update, máa wà, Olúwa ṣeun, ó wà láyà àtàlàáfíà. So let's check on ourselves. Ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò pọ̀. Ẹ lè jẹ́ ká wà very very careful of, because this 2020 yìí, we don't know where we're going. Ẹ jẹ́ ká ṣe dáadáa, be good. And mo fi gbọ́ àsìkò yìí mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ máa. Olúwa Fisáyọ̀ Kọ́láwọlé, thank you for joining me. Vicky Láfihàn, no one's know tomorrow. Yes, so no one's know tomorrow. And Princess Abi Adedayo, fake people with fake life on social media, they live life of illustration, all in the name of Facebook. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo ti sọ kọjá náà nìyẹn pé all in the name. Ẹlòmíì fẹ́ ṣe competition lórí Facebook ni, ẹlòmíì notice me ló fẹ́ ṣe, ẹlòmíì dẹ̀ nìyí ó fi make owó ni. Ọ̀nà tó ní kálukú fi ń lo títí tiẹ̀ ó yàtọ̀. Ẹlòmíì fi make owó, ẹlòmíì fi ṣe kárí mi, ẹlòmíì fi ń wò pé wẹ́, I want people to know. Ẹlòmíì ò wà òkè rárá. Tẹlòmíì bá padà dé inú ilé ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ké fún yín tàbí nǹkan tí ó ń ṣe, ẹlòmíì ló máa wá sórí Facebook, ló máa wá sọ fún yín pé òun fẹ́ treat lórí marriage something fún yín lórí social media, tó dẹ̀ yẹ pé inú ilé títí ẹ̀ kò tò. Ẹlòmíì ló máa wá sórí social media tó máa ní pé òun, mo fẹ́ wá sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, ẹ bá ṣe lè tó dẹ̀ pé àwọn ọmọ tí wọ́n gangan ni jàgídíjàgan nígboro, àwọn ọmọ wọn gangan lẹ́nu òkà. So those are the things. Ẹlòmíì lẹ́dẹ̀ máa rí tó máa display Aṣọ lóríṣiríṣi, tó máa wọlé, tó máa wọlé, tó máa wọlé, tó máa wọlé, tó dẹ̀ pé kò wà òkè láyé ara tiẹ̀ kò tó mo ṣe máa sọ, ẹ má jẹ́ kí àwọn nǹkan tí wọ́n ń gbé sórí social media kó dùn mọ́ àánú. Àwọn ẹlòmíì dẹ̀ lẹ máa rí ọkọ àtìyàwó tẹ máa rí tó máa kiss ara wọn lórí Facebook, tó máa lọ́ mọ́ra wọn. Ẹ̀yẹ jẹ́ kí wọ́n pa kinní tán báyìí, wọ́n máa gbọ́ oríṣi èrè ní sórí ẹ̀ ò dáa, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Inú ilé wọn ò wá òkè, but they come out to deceive people because wọ́n ti mọ̀ pé ẹ̀tàn náà làwọn èèyàn fẹ́. Ẹlòmíì ló máa lọ síbi tó ti máa ń Google nice food, oúnjẹ ní ìtẹ́mi tí ẹ̀ mọ̀ dáadáa tí mo ti rí èèyàn yẹn tó ṣe rí, tó máa lọ Google nice food ibi tó ń jà tí ò jẹun, tó ń gan fún ara ẹ̀ ò jẹun, tí ò tí wà ókè, tó dẹ̀ máa gbé síbẹ̀ pé, "Ah, I just cook finish now, I'm about to eat now." Kò dẹ̀ ní nǹkan tó fẹ́ jẹ. Ẹlòmíì àdé rẹ̀ á wò pé, "Ah, wọ lọ́hùn, ah, lágbájá mà ti fẹ́ jẹ, ẹ wo nǹkan tó ń jẹ, ẹ wo nǹkan tó ń ṣe kinní kan." So God will continue to protect and perfect our lives. However, mention is the anyway. Mi ní pẹ́ lórí ètò, mo ti sọ pé mo fẹ́ máa lọ. Thank you all for joining me. Lágbára Ọlọ́run, láìpẹ́ màá tún wá sórí ètò láti tún, bóyá mo máa nálejò ní àbí mo tún máa ní another topic tí mo máa kọ́, tí mo tún máa tún sọ síta tí a máa gbọ́, máa jẹ́ kẹ́ máa gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Agbo Òṣèré ní ètò ní iléeṣẹ́ Crystal African TV. Ẹ̀yin tẹ́ bá tí like page wa, ẹ lọ like page wa lórí Facebook. And àwọn business kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀, àwọn míì ti ń ṣe business, àwọn míì ti ń polówó ọjà. Ẹ jẹ́ ká bá yín polówó nǹkan tẹ́ ń tà. Ẹ gbé polówó yín wá. Àní àwa náà ti mọ bí gbogbo ẹ ṣe rí lásìkò corona yìí, àní fi owó púpọ̀ lé fún yín. Ẹ̀yin ṣáà ti gbé polówó, ẹ jẹ́ ká bá yín polówó nǹkan tẹ́ ń tà, because àwọn business kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀. So ẹ ṣé, mo dúpẹ́ gidigidi gan ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ máa keep ara yín because mi ò fẹ́ fẹ́nikẹ́ni ṣàwátì, ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ mi náà ṣàwátì lórúkọ Jésù. Nígbà tí n bá máa tún padà wá sórí ètò, láyọ̀ àtàláfíà ni mo fẹ́ bá gbogbo yín. Mo kí gbogbo yín gidi, mo nífẹ̀ẹ́ gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Mi ò dẹ̀ ní wẹ́nìkẹ́ni tì lágbára Ọlọ́run ní ti àṣẹ ti tẹ̀dùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. Nígbà tá a máa tún ríra lọ́sẹ̀ tó ń bọ̀ tàbí lọ́sẹ̀ míì tó bá tún tẹ̀lé, màmá jẹ́ kẹ́ gbọ́, màá kọ́ sórí péjì mi. Thank you all and love you all.